His eyes like the lion, and when he speaks, the hearts tremble. And when he strikes, he strikes like thunder. Nobody dares call his name. Àkúdá kí gbogbo ẹ̀kọ́ palọ́lọ́. Bọ́mẹ́rin ọgbọ́n mẹ́rin. Ikú bá paraba tó parọ́kọ̀ bíi tìgí lákọ̀. Ẹ ti ṣàdé òde. Ọ̀dà ọ̀làjìnà. Ẹ̀túsà, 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 ẹ̀túsà. Gírígírí bọ́lá òde. Tọ́lọ́jọ́ máa kú ẹgbẹ́ níwájú máa kú yọ́yọ́. Ta ló ń dàrú níbi tí ikú ti ń dún o? Ẹ yàgò, ẹ bìlà o, àìkúdà o. Ẹ̀túsà, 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 ẹ̀túsà.
This is groundbreaking. It could be the solution to immortality. It's a miracle.
Sure, it's a miracle. If all goes well, we can be assured that mankind will live forever without aging. That's incredible.
We need to report the authority.
Let's get right away. Yes.
Hi, welcome to the Coliseum Network TV News. On the headlines, the federal government of Nigeria has promised 24 hours power supply by the end of this year. The Inspector General of Police has promised the citizens of the Federal Republic of Nigeria to end police brutality. The next on the line is a case of an ageless woman, Mrs. Enitan Benson, who was found guilty for a crime she committed 45 years ago. The shocking news about this woman is that she looks exactly the same as she does 45 years ago. This has brought scientists and foreigners to the country to ascertain the secret behind her immortality. Well, the question is, is she truly the key to immortality? Stay tuned as I keep you posted on this news as the event unfolds. Thank you.
Honestly, her story didn't add up.
How do you mean, doctor?
Mrs. Enitan had a very beautiful marriage, a good job, and a loving husband.
All the section I had with her, she wasn't suffering from depression. She was just scared of her own shadow.
Doctor, I don't quite get it. When you say she was scared of her own shadow, how do you mean?
She was seeing things that weren't there. She was paranoid. She trusted no one, not even herself. It was like the whole world was crumbling on her.
Doctor, did you treat her after she was diagnosed?
Yes. I gave her drugs. She stopped using them after a few weeks. She said it wasn't working for her. Rather, it was making her drowsy.
Ma'am, would you say that the refusal to use her meds, I mean, could have given her a sense of guilt for the crime?
It is possible.
Oh, I see.
Honestly, I have nothing to say.
You have nothing to say? Are you really willing to throw away your entire life without having to put up a fight?
Would you believe me if I told you I didn't commit the crime? I'm sure you'll call me crazy or thinking I am fabricating my own story like everyone said.
I wouldn't. I'm here to help you. I'm not concerned about what's true and what's not. Try me. You won't be surprised.
He knows my name even before I could speak.
Who?
No one dares call his name out. He knows and hears everything.
Kí n gbá ń pa. Kí ni?
Ẹ má bínú sá.
Wọ́n má bínú fún kí ni? Kí ni? Ṣé o ti mọ ohun tó ṣe tó fi ń bẹ̀ mí pé kí n má bínú ni? O ti mọ̀ pé nǹkan tó ṣe ò dáa ló jẹ́ kó máa bẹ̀ mí pé kí n má bínú. Jọ, kí ni nǹkan tí mo sọ fún ẹ pé kò ṣe? Ṣé mi ò sọ fún ẹ wípé kó bá mi pọn omi sínú drum wípé torí mo fẹ́ wẹ̀ tí máa ti fẹ́ sùn lálẹ́? Àbí ó máa ní òun mọ̀ pé máa ń wẹ̀ tí máa ti fẹ́ sùn, òtí ẹ̀ lè mọ́ gbà tó yẹ pé orí ẹ ti dàrú.
Ẹ má bínú sá, mi pọ́n mi sí i. Àwọn aṣọ tó dọ̀tí inú ilé náà mo fọ̀.
Àtìgbà yẹn ń kọ́, ẹni tó ṣe tẹ́nìkan ṣe rí, àwọn aṣọ tó ń fọ̀ ni nígbà tó wá fọṣọ ńkọ́ ẹ́ àwọn ẹgbẹ́ tí ò tó ẹ tó bá jẹ́ kí n sọ tó bá tí máa fọwọ́ sí gba inú ẹ, wàá rí sára ògiri ni. Àwọn tí ò tó ẹ, wọ́n máa fọ aṣọ fáwọn òbí wọn, wọ́n á tún pọnmi, wọ́n á tún lọ ṣọmọ ọ̀dọ̀ níbi ọlọ́kà. Tó bá ti ṣọmọ ọ̀dọ̀ tó wọ́n á tún dé lálẹ́, wọ́n á tún ṣiṣẹ́ fáwọn òbí wọn. Kí ni wọ́n á ṣe tẹ́nìkan ṣe rí?
Ó rẹ̀ mí ni, mo á ní kí n sùn. Mi ì dẹ̀ tí ì jẹun látàárọ̀.
Ẹbí ló ń pa mọ́nàmọ́ná kù. O ò gbọ́tọ̀ ẹ̀rí, o máa ń gbọ́gbọ́n, àwọn èèyàn á máa wù ẹ́, wọ́n ní orí ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Wọn ò ní mọ̀ pé wọ́n gangan ìkà tó wà nù ẹ̀ òun ló máa ń ṣe. Ó dẹ̀ rẹ́ yẹn, ebi tó dẹ̀ ń pa yẹn, nígbà tẹ́bí bá pa ẹ́ kú, tó jẹ́ pé bíi ló máa sùn tílẹ̀ máa fi mọ́, torí ẹ̀ tí ò pé yẹn, Apèpè tí òbí èèyàn bá rán yàn ṣẹ́, èèyàn máa ń jẹ ni. Wọ́n múra dáadáa. Wo ọkọ mi bó ṣe pa bàbá ẹ o. Ó tiẹ̀ lè pe mí, ó lè pa mí, ẹ̀mí gúngùn lèmi tọrọ. Bàbá ẹ ló mú òṣì tó bá tó fi kúkú òfò dànù. Bí wọ́n ṣe ń ṣe dáadáa iná ṣe yóò ní kú.
Ṣótán yẹ̀kẹ́lú yẹ̀kẹ́lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ ṣọ́lẹ̀ ọkọ yọ̀kẹ́ orípórí òkè. Ṣé orípórí òkè? Máa wulẹ̀ sá fún mi torí mi ò ní ẹ̀ náà. Mi ì lára òfò bí balẹ̀ ibì kan, mi ì lè fi ọwọ́ mi jìyà. Onírọ̀rasẹ̀ ṣótán. Ara ẹ̀ nìyẹn tá a bá ń kọ́ ẹ tó gbẹ̀kọ́ òun nìyẹn. Ibi tó dẹ̀ máa sùn sí ló wà yẹn. O ò lè pa èmi náà o. Jọ̀ọ́ nítorí Ọlọ́run mo wáyé mi mo wá gbádùn. Ṣùgbọ́n ọmọ kan ò lè wá pa mí ṣó ti gbọ́? Kò jẹ́ kó rí yẹ pé ó sùn síbẹ̀ wọ ọmọ rádaràda òṣì yìí. Adójú Tinubu èkó ń gbérun lérí bíi wèrè. Ní ọ̀rọ̀ àṣẹ.
Kí ni mo bá sọ, ṣé wọn náà fẹ́ sùn ta ni?
Èmi kẹ ẹ gbogbogbò tètè mú bẹ́ẹ̀dì síbẹ̀ yẹn olóṣì ọmọ.
Wọlé síbí jáde. Wọlé síbí.
Ìwọ Ọlọ́run, ṣé bí ìwọ ni olùrànlọ́wọ́ aláìlẹ́nìkan? Ebi ń pa mí, mo ò rí nǹkan jẹ, kí tí ẹ rí nǹkan jẹ. Please, can I have some of the apple? I'm hungry. Please. Thank you. Thanks for the apple.
Don't mention. You can have it all if you want.
Why are you being so kind to me? No one has ever showed me that before.
Maybe because they are jealous of you. They don't deserve you. No one has ever showed me such kindness you're showing me. You aren't even scared of me.
Scared of you? Why should I? Your aunts are cute. What is your name?
I go by many names. Some people call me Aiku. Some call me a monster. Some call me Iponriku. But my true form, my true name is Ethusa.
Etusa. Why do people call you a monster?
Human. They will call you anything they see you as. We see people in Different form.
Anyways, Etosa, nice meeting you. My name is
Enitan.
How do you know my name?
I know you before you know yourself.
I don't understand.
You will understand the next time you see me.
Will I see you again?
In as much as you eat red apples daily, it's about time you wake up. Your step is coming to wake you.
Ẹnìtàn, Ẹnìtàn, Ẹnìtàn. Ṣọ́ra yẹ ṣorí ṣorí ṣorí, ó sun, ó tẹsẹ̀ bọ́kẹ́, ó sùn títí ó tẹsẹ̀ bọ́kẹ́. Ṣọ́ra yẹ bó ṣe rí. So ibi ló sùn sí látìgbà tí mo ti kọjá láyẹ látọ̀sán yẹn, ibi ló wà.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀, èmi kọ́ mo bí ẹ, ọmọ òfò ni ẹ. Ilẹ̀ tí mo ní kókó látọ̀sán kọ́ nìyẹn.
Màá lọ kó sí i.
Mo sọ fún ẹ pé wà ní ilẹ̀ kan àbí mo sọ?
Màá lọ kó sí.
Wà lọ kó láago mélòó? Wọ́n bí báyìí, wọ́n padà sí báyìí, padà sí báyìí, padà sí báyìí. Ṣé ìgbà tí mo dé lọ́sàn-án wọ́n bí kò má wulẹ̀ sá, wulẹ̀ sá ẹran.
Màá lọ kó sí.
Ẹran ẹran ni ẹran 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 ni ẹran ẹran ni ẹ. Ṣé mi sọ fún ẹ pé wà nílẹ̀ kan? Ṣé mi sọ fún ẹ pé wà nílẹ̀ kan? Ó fẹ́ sọ mí lẹ́nu. Wàá lọ kó lóru ọ̀gànjọ́ kán wá ní àtòrí pé òun kọ́ ló bí ló ṣe ń ṣe bó ṣe òun ló ṣe ń fìyà jẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
Ara ò ní sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n mú rẹ, ó ti mú bẹ́ẹ̀dì, ó ti mú ẹ lára. Tó bá sùn síbí, wàá sùn síbí, àbí padà sórí bẹ́ẹ̀dì ẹ kò sùn sórí ilẹ̀ yẹn. Tí bá máa padà wá in the next 30 minutes, bó máa jẹ́ ni o, bó máa lọ́ mi ni o, bó máa rù sórí ni o, bó máa wọ̀ bí ẹ̀wù ni, mi ìfẹ́ mọ̀, mi ìṣàgbọ́dọ̀ rí bẹ́ẹ̀ kó padà tó rí bẹ́ẹ̀ mọ̀. Tí bá padà dé, tí bá rí wọ́n máa fọ́ orí ẹ̀ dànù òfò lórí ibú ọmọ yìí.
Why are you sad?
I'm sad and scared.
Why?
It's you. Because everyone leaves me. No one cares about me. And I don't want to lose you.
You are scared that I, Etusa, would leave you too?
Yes.
I can never leave you. Have you forgotten that I am Etusa? I am promising you that I will always and forever be with you.
Always and forever.
Yes, always and forever.
Are you sure?
I am sure. Ó ti tó àsìkò fún ẹ kí o dìde. Àwọn òbí ẹ máa tó wá jí ẹ ńsìn.
I don't want to go. I want to be here with you forever. Ah, ìyà tó fi ń jẹ mí ti pọ̀ jù. Má pé kí nǹkan tiẹ̀ ṣe wọ́n ni. Ah, Daddy. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ fi nǹkan wọ̀n ẹ́ ni.
Kí ni?
Ṣé mo lè pa ẹ́ ni? Ṣé mo lè ṣe nǹkan tí ò dáa fún ẹ ni? Ẹ máa bọ̀, mo fẹ́ fi nǹkan wọ̀n ẹ́ ni.
Kí ni ẹ?
Àní o máa bọ̀.
Níbo mo? Ah, Daddy!
Kí ló ń ṣe ẹ? Dájú kí n.
Daddy!
Tani? Ah, kí ló ṣe é?
Ẹ má bínú.
Kí ló tó yọ lẹ́rìn?
Ẹ má bínú.
Nǹkan mú ẹ ni. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sọ nǹkan fún yín ni.
Kí ni? Èmi?
Bẹ́ẹ̀ ni mà.
Bíi kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Daddy ni, ẹ má bínú.
Mo ń gbọ́.
Bá ti ń sùn, daddy máa bá mi. Wọ́n máa fọwọ́ kàn mí láyà àti ẹ̀yìn.
Daddy wo?
Ẹ ọkọ yín.
Orí ẹ̀ ò pé. Orí ẹ̀ ò pé. Ìfẹ́ dà lérí.
Rárá mà.
Ẹ̀fẹ́ tú bí ká.
Rárá.
Kò ṣe é tú.
Mi parọ́.
Ìfẹ́ wa ìfẹ́ lẹ́yẹlé ni o lè rí tú. Ṣùgbọ́n o ò lè rí tú. Daddy ń fọkàn ẹ̀ láyà tẹ̀yìn. Ọmọ òṣì.
Mi parọ́.
O ṣáà ń wọ́nà tó máa fi tú wa ká tó fi máa pè mí àti ẹnìkan.
Rárá.
Ìrọ̀ lè pa mí lè dá. Mi ìdá nìkan wálé ayé. Ọlọ́run ní kádámù àti éfà kó so pọ̀ ní. Kọ́ńdì kan náà. O wá fẹ́ tí ẹ ká lè ṣe ẹ mọ́.
Má bínú mà.
Èmi èrè ẹ ò lè wọ́ọ̀kì. Èmi èrè ẹ ò lè wọ́ọ̀kì. Gbọ́.
Má bínú mà. Má bínú mà.
Jẹ́ àpá fún ẹ pa ọmọ òṣì. Daddy ń fọwọ́ kan láì. Oya, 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 bàbá ẹ̀. Bàbá ẹ̀. Ọmọ òṣì játijàti. Bàbá sí bájọ́. Ọmọ òṣì. Wo, o ti ṣe tẹ́ o. O ti máa ń ṣe, o ti máa ń ṣe, mo ti máa ń mọ̀ mọ́ra ilé o ti ṣe tẹ́ pa. O jẹ́ tán pátápátá ló ń pè bẹ́ẹ̀. Ibi igi ìtìjú yẹn ni màá lọ so ẹ́ mọ́ sìn.
Ah!
Gbogbo ìlú ló máa fi ẹ́ ṣẹ̀sín. Ẹ̀sín tó fẹ́ ṣe yẹn wàá padà ṣe. Ó kú ti mọ̀ pé tó bá ti ṣe ọmọbìnrin mọ́ igi ìtìjú, ó jẹ́ pé gbogbo ọkùnrin tó wà ń lu yóò lè dẹnu kọ́mọ̀ ni, kò sẹ́ni tá a fẹ́. Ó ti dẹni ẹ̀kọ́, wọ́n ti kọ ẹ sílẹ̀, kò sẹ́ni tó máa dọ́dọ̀ ẹ mọ́, ó parí.
Oníṣekúṣe ọmọdé, ọwọ́ wọ́n ń parọ́ mímu fẹ́ dàrin èmi àti ìyàwó mi rú. Èmi mo tiẹ̀ máa ń ro máa ń ju ẹ pé àwọn ọmọ tiwa náà kò síbi tó lè dé. Àṣewà burúkú ọwọ́ ẹ ló pin sí. Ìwọ sọ́run yẹn sí mi, ìwọ.
Mami, mi parọ́.
Wo sórí bá tí máa fún ẹ ní
Mi parọ́.
Parọ́.
tí máa fún ẹ left.
Èmi lè mi parọ́. Bóyá.
Oya.
Mami, mi parọ́. Má mú mi lọ síbẹ̀. Mami, mi parọ́.
Máa wọ ẹ o. Máa wọ ẹ o. Oya.
Mi parọ́.
Gbé falẹ́sẹ̀. Falẹ́sẹ̀. Ò lè pa mí.
Daddy, ẹ sọ òótọ́,
Máwẹ̀ o.
Falẹ́sẹ̀.
mi parọ́.
Falẹ́sẹ̀. Falẹ́sẹ̀. Oya ya.
I can't give you this apple. This is the last apple I have. I want to use it for my dinner this night.
Jọ̀ọ́ torí Ọlọ́run. Oh, please, I'll do anything.
You know what? You know what? Why don't you like green apples? Why is it red apple all the time?
I don't like I don't like it. I like red apple. I prefer it.
All right, let's make a deal. I give you my red apple, I have a dinner for 3 nights, and I get to copy you during the examination.
Ah,
Do we have a deal?
3 nights. Ọjọ́ mẹ́ta. Give me.
All right, now let's check on it. I'm going to copy you during the examination.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Deal. All right.
To be honest, it's not funny.
Oops.
I'm so sorry. I can't just hold my laughter anymore. But come to think of it, that was a selfish deal he made with you.
Selfish one indeed. I don't know how I'll cope 3 days, ijọ́ mẹ́ta, without dinner in the hostel.
Enitan, don't worry. You will survive. You have seen worse.
Kí tó gbàgbé, I'm having difficulties in French and mathematics, and my exams are in a few days.
Don't stress yourself. Mo ti bẹ́ẹ̀ sọ̀tẹ̀. Tó bá ti jí, o máa rí ní abẹ́ pílò ẹ̀.
Thank you. I love you so much.
I love you too.
Good morning.
Good morning, Fola.
You are looking so beautiful this morning, I must say.
You can say that again. Thank you.
You're welcome, ma. I brought your favorite, as usual, ma.
As usual. I like that part. As usual. Cleaned.
Cleaned.
I trust you. From. So what's my itinerary for today?
Any meeting pẹ̀lú àwọn Regina Homes concerning aṣọ tó fẹ́ ṣe fáwọn staff wọn.
Àwọn real estate company yẹn.
Yes, ma.
Àwọn dẹ̀ sanwó dáadáa. No problem, yeah. Is that all for today?
That will be all for now, ma.
All right. In case of any other thing, you can send to my email.
All right, ma.
All right. Have a nice day, Fola.
Yes.
I don't want to see you here until I call you.
All right, ma.
All right, dear.
Yeah.
Ó ṣé gan. Ọpẹ́lọpẹ́ ẹ. Gbogbo nǹkan tó ní kí n sọ pátápátá ni mo sọ nígbà tí mo dé presentation yẹn. They were all amazed. I swept them off their feet. I wish you were there.
Kò tọ́pẹ́, ó di dandan kí wọ́n gba nǹkan tó bá sọ. Ṣé ìwọ ò mọ̀ pé tí ààfin bá wọjà, tọmọdé tàgbà ló máa ń tójú wò? Gbogbo nǹkan tó bá sọ pátá, ó di dandan káyé gbà á.
Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ó ṣé gan. Ìwọ gangan ni èjìká tí ò jẹ́ kí ọrùn wọ̀ mí.
Àǹtí Ọlọ́pẹ́, ó ti tó.
Ó ṣé gan.
Sandra, truly, mi ò mọ nǹkan tí mo lè fi convince ẹ mọ́ pé I'm not here for games. I truly have feelings for you. Eh? Sandra, I would really love it if you can be the mother of my kids. Just be my wife.
Ṣẹ́gun, I have said this countless times. Mi ò ní interest. Ṣorí, mi ò ní interest nínú pé bóyá à ń fẹ́ra ẹni, à ń fẹ́ra ẹni. I've told you so many times. Reason tí mo fi agree pé ká ríra wa gan sìn ni pé mo ní respect fún ẹ. At least ọ̀rẹ́ náà ṣì ní wá. So please, má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí mọ́. Nǹkan tó wà important sí mi báyìí is my work and I'm good. Ah, you know how gbogbo nǹkan tí mo ti go through ní ọwọ́ ẹ̀yin ọkùnrin. Please, I am done with men a long time ago. I've been done a long time ago. I told you. Jọ̀ọ́ má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí mọ́, please.
Sandra, Sandra, sorry, mo understand ẹ. Tí èèyàn bá dijú fún ẹni burúkú kọjá, nígbà tí ẹni rí máa fi kọjá, a ní mọ̀. It is me, Ṣẹ́gun. I am here. I'm not here for games. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, just fún mi space díẹ̀ jọ̀ọ́.
Wo, mi ò ní time tí mo fẹ́ fún ẹ, please.
Please, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bá mi sọ̀rọ̀ yìí mọ́. Let's just be friends. Mẹ́nu kúrò ń bẹ̀. Tèmi bá tiẹ̀ mọ̀ pé irú nǹkan báyìí ló pè mí fún ni, mi ní dẹ́ lóhùn. I didn't know.
Ah, Sandra, èmi máa ní Ṣẹ́gun bọ̀bọ̀. Ó dá mo tètè gbọ́. Maybe later, o ti lè consider mi díẹ̀ jọ.
Èmi consider ẹ̀, Ṣẹ́gun. Ṣòrí, jẹ́ kí n sọ fún ẹ, tó bá ju abẹ̀bẹ̀ mi lélẹ̀ lọ́nà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. I have made up my mind. Let's just be friends. Ha! Ó látẹnumọ́ o. Ṣé a lè máa lọ sìn, please? Jẹ́ kí n lọ drop ẹ.
Ma, mo ti try try, kò lọ, kò lọ náà. Mo ti try try, kò lọ.
Ó mọ nǹkan.
Bóyá láti báǹkì yín dẹ̀ ní issue yẹn ti wáyé.
Jẹ́ kí èmi ṣe transfer fún yín.
A gba transfer, rule and regulation wa gba transfer. Cash or card là ń gbà.
Máa dúró tó máa fi debit mi now.
A gba transfer, ẹni tí manager mi sọ fún mi nìyẹn. A gba transfer, cash or card là ń gbà.
Báwo mi wá fẹ́ ṣe báyìí? Mi ò dẹ̀ fẹ́ padà wá sí bí báyìí. Irin mi ò gbá bí báyìí mọ́.
Young man, how much is the total?
Just 45,000 naira, sir.
45,000.
Yes, sir.
Let her go. I'll sort it out.
Okay.
No, uncle, no, don't bother. Máa padà wá. It's something I can pick up later.
Nah, it's okay. It's all right.
I'll find a way around it.
No, it's all right. You can have your card back. It's okay. I'll sort it out.
Oh, thank you so much.
You're welcome.
How do I pay this kind gesture back?
Well, it's nothing to worry about, but if you insist.
I insist.
Well, a dinner with you wouldn't be a bad idea.
A dinner? Oh, okay, I insist. 45,000 is a big deal, you know. Thank you so much.
All right, let me just,
All right, on our masote.
Okay, no problem.
Okay. All right, thank you.
Yeah, let me just.
Oh, okay. Stop being nosy. The last time I checked, I am an adult. So, go on.
And the last time I checked, we are friends. So mo fẹ́ mọ reason tó fi máa cancel outing wa. Kí ló ṣẹlẹ̀?
I can't really say, but all I know is that there is a chemistry between myself and this guy. I wouldn't call it love at first sight, but I feel, I don't know, I think I like him.
A guy, Enitan, you. Ah, are you for real? The last time I checked, ó sọ̀rọ̀ ọkùnrin rí rárá rárá níwájú mi o. Please, just be careful.
Ah, ah, stop it. Ṣé ọkùnrin ṣẹ̀ṣẹ̀ ask me out ni? Ah, I know when I see a serious one, so allow me, okay? Èmi tí ń lọ. Madam journalist.
So máa fi mí lẹ̀ síbí báyìí.
Make yourself comfortable. Office lọ́fíìsì ẹ̀.
Ṣé a lè jọ lọ ni?
Ah ah, three is a crowd. Enjoy.
Enjoy ikọ̀.
Ṣebí ìwọ ni mò ń bá sọ̀rọ̀? O ò fún mi lésì láti ẹ̀kan tí mo ti ń bá ẹ sọ̀rọ̀.
I am listening to you. Mo ń gbọ́ nǹkan tó ń sọ.
Like I was saying, I think I like the guy. He's jovial. He's fun to be with and he makes me happy. I think I want to give him a chance.
Good for you. I think it's high time you woke up so that you won't be late for your meeting.
Ṣé ò ń lé mi ni?
Rárá o, mi ò lé ẹ̀. Mo kàn ń sọ fún ẹ ní so that o ò ní late fún meeting tó fẹ́ ṣe.
No problem. Baby, ṣé o ti bá event planner yẹn sọ̀rọ̀? Because she called me o. Ó ní pé o tí ì ṣe payment yẹn.
That's true. Màá ṣe lénìí. I've been very, very busy at the theater. You know, tí bá ti wọ theater bẹ́ẹ̀, I lose track of time.
Dr. Bayo, I understand. But you still have to plan for your wedding. It's a priority too.
I know, darling. Eh? Tí ẹ náà ni mo ń ṣe. Eh? I know.
Tèmi wo ló ń ṣe? Anyway, talking about planning, báwo ni aṣọ àwọn groomsmen, ṣó ti ready? Àti pé ta ló máa best ẹ̀?
Of course, àbúrò mi náà, Ṣẹ́gun. Òun gan mo ń dúró dè sí wa máa gbé mi lọ sọ́dọ̀ designer ká lè rán àwọn suits yẹn. I don't know. Mo ti ń send text message.
Ọmọ ọkọ.
Má bínú, ìyàwó mi. Ṣé wà okay?
Wà okay.
Brother mi, má bínú sí mi jọ̀ọ́ torí Ọlọ́run. Traffic yẹn lọ́nà, ó mad, ó serious gan. But má worry, mo ti wo Google Map, ó ní ibi tá máa gbà, tá máa alternative route, tá máa fi dé dọ̀dọ̀.
Gbẹ́nu ẹ sọ̀hún jọ. Èèyàn fún ẹ appointment about an hour ago, ṣe ń wọlé ọ̀hún sọ fún mi pé yẹyẹyẹ Google Map.
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ at all. Ẹ jọ̀ọ́, ẹ má
Ògbóni ló dábẹ́ kó àsì dáhùn, mo bọ̀ jẹ́ ń lọ múra.
Okay.
Wọ́n ti bẹ̀ ẹ́, ó dé pẹ̀lú agídí ìlú yín yẹn nìyẹn.
Ẹ Ẹ̀gbọ́n mi, ó like gidi. Báwo ni ṣe wà okay?
Mo wà okay. Ẹ wò ó, tó bá máa rán ṣòkòtò yín, kì í ṣe èyí tí gbogbo ẹ máa dàbí tàwọn àwọn tá a gbọ́dọ̀ dárúkọ, àwọn tẹ̀blíkì, ẹ jẹ́ kó nice.
Ẹ má worry, ẹ fi yẹn lẹ̀ fún
What changed your mind?
Change my mind bíi ti báwo?
Mi ò rí ẹ for the past 2 weeks.
I have been busy.
Busy? Busy doing what?
Ethusa, I need to face reality. Mi ò kì í ṣọmọdé mọ́. I need to have my own family.
Start your own family?
Yes.
Ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́.
I found my soulmate. He fills a missing place in my life, and I am getting married to him in a month's time.
Are you for real? O fẹ́ fẹ́ ẹlòmíràn? What about us?
Us, you say? There is no us. You are just a figment of my imagination.
A figment of your imagination? Enitan! What happened to the promise we made to each other? Our always and forever.
Ethusa, promise, you say? So you hold on to a promise I made when I was a child and naive. That was my childhood fantasy. Yes, I love you. And there is no way my story will be complete without you. But I need to face reality. I need to move on. And if you love me like you claim, you will accept my choice. I am getting married to Bayo in a month's time.
Enitan, I know that you are angry right now. I am so sorry. Enitan, please, I beg you. I beseech you, Enitan. Please, do not break my heart. You will break my heart if you leave me. You are the only thing I have. I don't want to go back to my old ways. Enitan, eternity without you is a curse.
This is the last time you'll be seeing me.
Enitan, I beg you. I beg you, just reconsider. Enitan, just make sure you eat the red apple every
No!
Tola,
Tọ́lá, dìde, dìde, wo, ó ti ṣẹlẹ̀ again, ó ti ṣẹlẹ̀.
Again? Ọlọ́run. Tálá ṣẹ̀. Kí lẹ̀ṣẹ̀ wa? Olójú ẹwà ìwọ Ọlọ́run.
Tọ́ládé, this will be the eighth time miscarriage in just 2 years. Ọjọ́ wo ni mo tó bá di ọlọ́gbọ́n láyé?
It's okay. Jésù kan mọ́. It's okay. We'll be fine. Ṣùgbọ́n.
Stop telling me to be okay. Stop telling me I'm tired. The pain is too much for me.
Sandra, mo ti máa ń sọ fún ẹ pé love is a beautiful thing and I am hopeful pé very soon.
Ẹ kú jókòó ma.
Ah, well done, dear.
What is this?
Mo gbé fruit tẹ́ sọ pé kí n prepare fún yín wá ni.
Are you mad or something? Ó fẹ́ kí n fi ọ̀bẹ yẹn gún ẹ ni.
Yes, ma, yín náà lẹ ní pé kí n.
Can you keep short? Ọjọ́ òní o ti rí mi tí mo tún jẹ red apples. Why tó ṣe máa gbé red apples wá fún mi? No, ṣé mo mention red apples fún ẹ? What is it? What is it? Ẹ̀yẹ jẹ́ stop it there!
Yes, ma, yín náà lẹ sọ pé kí n get yín ní fruit and I assumed red apple is your favorite.
Oh, so you're thinking for me, right?
No, I'm not thinking for you. You asked me to get you fruits, ma.
Can you just keep quiet and take it away? I don't want to see red apples anywhere in this office or anywhere around me. Take it away. Take it away. Ó ṣe máa ṣe tún nù nìyẹn.
Ẹni ìtàn, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó pariwo mọ́ bẹ́ẹ̀ yẹn? I don't understand. What's the problem with you? Ọjọ́ wo ló start láti máa hate red apples? I thought that was your favourite. You couldn't live a day without it now. What happened?
The only thing in life that is constant is change. I grew over it. Mi ò fẹ́ jẹ́ mọ́ nìyẹn. So mo dẹ̀ ti sọ fún gbogbo wọn.
But you didn't have to shout. O ní láti wá pariwo mọ́ bẹ́ẹ̀ yẹn. You were so angry.
Ṣé mo bínú gan ni?
Gan ni o. In fact, ó jójó ìkan nínú ẹ̀ dànù. I mean, ẹ̀ mọ́ ibi tó bọ́ sí báyìí.
Mi ò tiẹ̀ care fún yẹn. Ibi tó bá wùn kó lọ.
Okay, I found it. Ó ní kò sí nǹkan tó ṣe.
No, don't do that, ọ̀rẹ́ mi. Kí ló dé o ti ń gbàbọ̀dè now? Mo ní kò fi apple lẹ̀. Kí ló dé ìwọ ló rán sí mi? I don't want it.
Ẹniìtàn, are you okay?
Eh? I'm fine. Má bínú, mo overreact àbí?
Ah, hey.
Ta ṣe ń sọ lọ.
I don't understand. Bó ṣe ń bínú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ò yé wa rárá o.
Má bínú.
It's okay.
So, èmi náà lè gbé jáde náà, àbí kí ló fẹ́?
Ah, o lè gbé mi jáde.
Ọmọ tó bá rí girl bó ṣe ń bá mi sọ̀rọ̀.
Ah, mo mọ yẹn náà.
Calm way. Tọ́lá gan wà ń bẹ̀ gbọ̀nsẹ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀. Ó dé sọ̀rọ̀ in a very nice. Tọ́lá ò sọ.
Tọ́lá.
Tọ́lá. Ah, kí ló ṣe àti ẹ̀ ń sọ̀rọ̀ látàárọ̀ ò tí ẹ̀ sọ anything ló kò wà moody? Kí ló ń ṣe náà?
Èmi kò ti fẹ́ bèrè látàárọ̀. It's very unusual. Wọ́n tí tó bèrè láyé ẹ̀kan ló ṣì wà nílẹ̀ yìí. Kò sí nǹkan tó ṣe. What exactly is the problem?
Ó ti sú mi. Honestly, I'm tired. This is our 10th miscarriage. My wife is even depressed. Ó fẹ́ commit suicide gan.
Ah, ah, suicide bíi ti báwo? But mo tiẹ̀ rántí pé o tiẹ̀ sọ the first time fún mi pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, but èmi ò mọ̀ pé ó wá ń ṣẹlẹ̀ continuously bẹ́ẹ̀ yẹn.
Èmi ò tiẹ̀ gbọ́ gbogbo eléyìí tẹ́lẹ̀ o. This is the first time I'm hearing all this. You should have spoken up. The problem shared is half solved.
Speak up.
Ẹ nà.
Ẹ̀mí ló mú fẹ́ máa gbé problem wá bá yín. Mo wá bá yín lé ní pé mo ní problem. Tomorrow again, I'm having a problem. Won't you guys be tired of me?
Tọ́lá, ah ah, a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn now.
Ó máa sú yín.
We're family, we G's now.
Pàdé mi.
Wá sọ fún wa now, wọ́n máa bẹ́ẹ̀ ah.
But pàdé mi, ṣé ẹ̀yin méjì ti gbàgbé pé ọmọlé onífá ni mí ni? School àti education stereotype ló jẹ́ kí n yọ ifá kúrò níwájú orúkọ mi náà. In fact, uncle mi gan practice ifá lọ́wọ́ tó máa ń help àwọn èèyàn. I think it could help.
Really?
That's true.
Ẹ nà.
Ifádayọ̀, mo tiẹ̀ ń gbàgbé pé Ifá ni, ah, no, no, okay, tiẹ̀ ti dà báyìí. Nǹkan tó máa ṣe ni wípé jẹ́ ká lọ bá uncle ẹ̀. At least bí a spiritual way or something, a lè put wa through or something.
Ó máa help wa. When is the best time to see him?
Weekend gan wà okay. I'm fine with weekend.
Ah,
Deal?
Ẹ nà.
ní sùúrù weekend.
Kí ló ṣẹlẹ̀?
Èmi àti ẹ̀gbọ́n mi ó yẹ ká lọ síbi kan. Ah,
Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
okay, ẹ máa rí, ẹ máa rí, ẹ jẹ́ ká lọ weekend yìí.
Weekend?
Weekend
Wà okay.
Deal?
Yeah. Ẹ̀gbọ́n mi, Ẹ wo, ibi tá a fẹ́ lọ yẹn, mi ò bí a máa lè lọ mọ́ o.
Kí ló dé?
Ẹ mọ ọ̀rẹ́ mi Tọ́lá.
Yes.
Mo fẹ́ mú ìyàwó ẹ̀ lọ sí ọ̀dọ̀ Uncle Dayo. Ọkọ òun ń disturb ìyàwó ẹ̀.
Ọkọ ọ̀run.
Yes.
Don't tell me you still believe in all those superstitious stuff.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ah, those things are for real o.
Ó real gan-an, ọkọ ọ̀run yẹn real bàjẹ́.
Bẹ́ẹ̀ka ọkọ ọ̀run kọ́ ọkọ ayé ni. Ìwọ, so you're telling me now that you believe in all these superstitious beliefs. Okay, ọkọ ọ̀run ò ṣe máa disturb ìwọ ń tiẹ̀.
Some things don't appear like they look o.
I beg you.
Mama, ẹ bá mi sọ fún wọn o. He doesn't believe pé ayé wà.
I beg you. Ayé kọ́ ọ̀run ni. I beg you.
Ọlọ́run ò ní jẹ́ kó kúkú ráyé lágbára Ọlọ́run.
Tẹ́jú mọ́ mi kó wò mí re. Mọ́ wojú mi. Ọ. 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 Ọ̀sẹ̀ ló ń sẹ́bì yìí o, ajá sì ti ń rojú. Ìrajà kan ò sì gbọ́dọ̀ jóbi. Ajákájá tó bá dán wò tí ó bá ya wèrè lẹ́sẹ̀kẹsẹ̀ ní òdìdí gbòlúgi, èmi mo sọ bẹ́ẹ̀. Alọ́kọ rẹ̀ nù yín. Ìwọ ni. Jàgbàjàgbàjàgbàjàgbà. Ọmọ ṣe o. Ṣé wọ́n mọ̀ pé ẹ̀yin méjì lẹ́ ń bá ìyá rẹ̀ lájọṣepọ̀? Wojú mi, wojú mi. Ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀gbàbí kankan yí ọ. N ò sọ pé aya rẹ̀ ń yàlẹ̀ o. Àmọ́ tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé níwọ̀n ìgbà tí wọ́n bá ti dìde lórí aya rẹ̀, ẹlòmíì ń bọ́ sórí rẹ̀. Sọ wá rí kínkínní tó bá kán sára ìyàwó rẹ̀, òun ló ń ba oyún jẹ́, ọkọ ọ̀run ló ń dà láàmú.
Ọkọ ọ̀run bí ti báwo kò yé mi bàbá. Èmi nìkan ni mo bá ń lájọṣepọ̀.
Ẹ ti ẹ̀ gbọ́ náà, ìjọ mélòó gan làjẹ́ fi ń sunlé tẹ ní ọwọ́ adáwó ọlọ́dẹ. Ṣé bí tí mo dàgbà dé ìwọ̀n ọmọ parọ́ ni? Wo bí ọkọ ọ̀run ti ń da aya rẹ̀ láàmú, ó ní ká ó sì dájú. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ayé ló kó sáyà rẹ̀ níkùn, ó ní ká, ó ní ká.
Kí lọ́nà àbáyọ báyìí bàbá?
Yóò dáa fún ọ, yóò dáa fún ọ. Sẹ́yìn ọmọ pé tó bá gbẹ lásọ lèèyàn wọ̀ tẹ́lẹ̀, èèyàn kéèyàn tó bá wọṣọ tútù sọ́rùn wèrè ń ṣe ni, wèrè oníṣe yín o. Ẹ sì ní buki jẹ, fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀, èmi ò tú ọ sílẹ̀. Ètùtù láṣẹ, ètùtù ẹbọ tí ń kagún láyà ọdọbìnrin àrò lágbè lọ, oníbàǹtẹ́pẹ́lẹ́jà tó ń bẹ lágbèdè méjì ayé òun ọ̀run, ibẹ̀ lálọ́ rẹ̀ gbé ka. Ìyí tí ọ̀nà yín ọ̀pọ̀ o, yọ̀pọ̀ díẹ̀.
Àgbàtán là ń gbọ́mọ ilẹ̀ bàbá, kí ló máa ná wa?
Nǹkan tí ọ̀nà yín. Ah!
Hey, baby.
Baby.
Báwo ni?
Kí ló dé tó máa ya ilé mi?
Ó fẹ́rẹ̀ mi díẹ̀ ní jàre. Mo ṣe ní pé kí n kúrò ní ibi iṣẹ́ and come home so that ìyàwó mi máa fún mi some nice romantic massage.
Ó jẹ́jẹ́ wa rẹ̀.
Dr. Enilawal Hospital is standing in for me.
Oh yeah? That's nice.
Yes.
Ọjọ́ wo gangan ni mo fẹ́ mọ ọ̀rẹ́ ọkọ mi tó ń make life easy?
Calm down, baby. Ẹni tí à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Eh? So don't worry. Very soon you're going to meet him.
Okay, wọ́n ṣe o. At least wọ́n jẹ́ tètè máa rí ojú ọkọ mi. Ta ló ní red apples?
Oh, delivery guy kan ló gbé wá nípò order fún.
Nope. I ordered for red grapes and bananas. Kí ni mo fẹ́ fi red apples ṣe?
Bóyá wọ́n ṣe mistake ni.
Kọ́ mọ bó ṣe máa wá gbé kúrò, like maybe kán dá padà ọ̀kan sọ́nù.
Babe, you used to like red apples. You cannot do without eating red apple in a day. What happened?
Babe, stop asking questions. Ah, that was then. Èèyàn máa outgrow stuff now. I got tired of it. In fact, I grew tired of it and I don't like it anymore. Jẹ́ kán gbé fún security guy.
Eh, fún kí ni ẹ? Eh? Nǹkan tá a rà pẹ̀lú owó iyebíye. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi lọ gbé sínú fridge. I'll eat it when I'm ready.
Why? You know what? Jẹ́ ká wá bá ṣe máa gbé kúrò nílé yìí. I'll give you bananas.
No, ma. I want red apples. And you made me fall in love with these red apples if you don't know. So please, put it in the fridge for me. My jelly later,
You're stubborn.
Mo fi jẹ́ ẹni, my dear.
Yóò jọ. All right, later.
Báwo ni outing ẹ? Ah, babe.
Yes.
Bá ń gbé lọ sínú fridge now.
Ó wàá fi ọwọ́ ara ẹ̀ gbé nìkan.
Mo ní kó wá bá mi gbé lọ sínú fridge. Come back here. Ṣé mo ní kó bá mi gbé?
That was so beautiful. I almost cried. Yes. But why tí o ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ fún mi?
You're the man. You should do that first.
So nǹkan tó ń try láti sọ ń sìn ni pé because I'm a man, I should be the one to propose. So nǹkan tí Sandra ṣe yẹn ò like ẹ.
Kì í ṣe pé mi ò like it, but I just feel she's rushing things. She should take it easy. Ọjọ́ wo ló mọra wọn náà?
Babe, babe, I get you. I understand where you're coming from. But ṣé o feel pé you are being overprotective with her? I mean, she's an adult. And ọ̀rẹ́ mi is a gentleman. Look, she's in safe hands, I'm sure.
Ọjọ́ wo gangan ló mọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ pé he's a gentleman, tó ń fún ní gbogbo àwọn accolades yẹn? Ah, mo fẹ́ sùn.
Ṣé ti sọ̀rọ̀ tán nìyẹn?
Kí ló tún kù tá a fẹ́ sọ?
Babe, I hope all is well because ó wà edgy bákan.
No, I'm just exhausted. Ah, night night.
Etusa! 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 I know you can hear me. Etusa, please, I need to speak with you. Etusa, please.
Are you lost?
Etusa, jọ̀ọ́ dáríjì mi. I was naive then. I am sorry. Please forgive me. Mo mọ̀ pé mo múnú bí ẹni. Etusa, please. Jọ̀ọ́ dáríjì mi.
Ìdáríjì ṣá.
Etusa, tó bá kọ̀ tó dáríjì mi, please leave my husband and my friend out of this. They know nothing. This is between you and I.
Àyà máa kú ẹ o. You came to the sacred of the sacred place. O ní àyà láti máa pàṣẹ fún èmi. Despite all I have done for you.
Sir.
Ìwọ, wọ́n ní amúnidélùú àti adélùmọ̀, ìkan ṣọ̀gá ara wọn. You knew me before you knew them. Still, you chose them over me.
Jọ̀ọ́, leave my family out of this, Etusa, please. Please.
You need to
Etusa, please. Etusa!
Ẹnìtàn, kí ló ṣe ẹ́? Mo notice pé o wà moody lately. Is everything okay?
Everything is fine. Iṣẹ́ ni. It's been work, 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 work.
Don't overwork yourself now. Ṣé o mọ̀ pé ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ? You need to take it one day at a time.
O ṣé, mo appreciate. Thank you.
Ah, workaholic. You ní láti take it easy o.
I will. And Sandra, I've been wanting to ask you, báwo lo ṣe pàdé Eniola?
Eniola.
Yeah.
Ah, mo pa. Kí ló dé tí ò ń béèrè? Ṣé ó ní nǹkan tó fẹ́ sọ tó wá fẹ́ stylishly béèrè lọ́wọ́ mi ni?
No.
Mi ò kàn fẹ́ kí anybody hurt ẹ. You know you are my friend and I don't want you to be hurt. I want you to be in safe hands.
Oh, I know.
Yes.
But don't worry, I'm in safe hands. Eniola is a good man. Trust me. Yeah. And to answer your question, events láti pàdé.
Oh, I see.
Yeah, he's a good man.
Good man, abi. Tó bá ti sọ bẹ́ẹ̀. I'll take your word for it.
Uncle Bayo ńkọ́?
Yeah, it's fine. Yeah, good. Fiancé tiẹ̀ náà ńkọ́?
He's fine.
I am right here. And I am doing perfectly well.
Anytime. Sure, okay.
Are you sure you are not jealous that I chose her over you?
And ṣó ti submit proposal yẹn fáwọn Kim City?
I'm still on it, but mi ní pẹ́ ṣetán.
I am waiting.
Máa send it across tí bá ṣetán.
I hate to be ignored.
Ṣé wà okay?
I'm fine. Mo kàn admire ẹ ni.
Ah.
Tí o bá dá mi lóhùn nísìnyí, I can kill your friend in a split second.
No! You dare not. My friend knows nothing about this. Don't hurt my friend. This is between you and I.
You betrayed and hurt me.
Ẹniìtàn.
In as much as I cannot hurt you, but máa make sure wípé gbogbo èèyàn tó nífẹ̀ẹ́ pátá ló máa lọ sí.
Etusa, don't try me! Try me.
Kí ló ṣẹlẹ̀?
Don't try me.
Ah ah, kí ló ṣẹlẹ̀?
No, mo ń rehearse àwọn lines kan tí wọ́n fún mi ní church ni. À ń ṣe àwọn drama kìíní kan sí mi ni mo ṣe the lead actor. Dẹ̀ mọ̀ pé stage ni ó máa ń le díẹ̀.
Ẹniìtàn, ìwọ tí mo mọ̀, drama ní church.
Eh? Yeah.
Oh, I heard you talking to somebody just now. And who is Etusa àbí kí ló porúkọ?
Ó dáa kéèyàn máa ṣiṣẹ́ fún Olúwa. You have to join a department in church. I'm enjoying the drama department and let me enjoy it. Ètùsà ní character name ẹni yẹn tí à ń bá sọ̀rọ̀ ní inú iṣẹ́ yẹn.
Ah, Ẹniìtàn, you're doing too much. Please take it easy on yourself, okay?
I will, I promise. Thank you.
Ọ̀rẹ́ ò yé mi, man. We're fine. We're perfectly fine. Èmi àti Ẹnìtàn à ní problem kankan. Ó ṣó sọ fún mi pé mo ṣe kankan ni? Kí ló sọ pé mo ṣe?
Ah, no, no, not at all. Kò sọ bẹ́ẹ̀ o. Ẹ wò, ẹ má bínú pé mo pè yín ní pàjáwìrì. Ẹ jẹ́ má bínú pé mo insist pé mi fẹ́ ní conversation yìí nílé yín. Reason ni wípé kò mọ̀ pé mo wá rí yín. Ṣé mo fẹ́ call attention yín sí àwọn strange ìwà kan tí mo notice lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bí kí Ẹniìtàn máa dá sọ̀rọ̀, bí kó máa pariwo, kó máa ké, kó dẹ̀ máa wà moody. Mi mọ nǹkan tó really ń go on pẹ̀lú ẹ̀ because Ẹniìtàn tèmi mọ ọ̀rẹ́ mi ni and she's a very cheerful person. I don't know what's going on with her.
Dá sọ̀rọ̀. Láì ṣe wèrè. Although mi ò notice pé ó máa ń dá sọ̀rọ̀ náà, but mo ṣàmọ̀ pé ó wà moody this past few days, like she's scared of something. But
Ìyẹn náà.
Anyway, bọ̀dá mi, ó tiẹ̀ dá bá ṣe bring up matter yìí, mo ti fẹ́ sọ fún yín tipẹ́ náà because lately mo kò máa rí wọn, wọ́n kò máa dá wà, wọ́n kò máa dá sọ̀rọ̀. Ìgbà míì, wọ́n máa ké, strange things. Mo kò fẹ́ sọ fún yín ni o máa ń, ìgbà míì ẹ̀rù máa ń bà mí o, because ó wà very scary and you know.
Exactly my point. Nǹkan gangan gangan tèmi náà ń sọ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé kí Sòbíà tó dégbò, Olúgànbẹ là ń ké sí. Wọ́n mo ṣe ní kí n wá bá yín, kí n bá yín sọ̀rọ̀.
okay, ó ṣe, mo appreciate concern ẹ. Màá wá nǹkan ṣe sí, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Àmín.
Fiancé ẹ̀ ńkọ́?
Ah, ó wà, ó ní kí n máa kí yín.
Oh, okay, bá máa kí, no problem. Sọ fún pa máa ríra lọ hospital lọ́la.
All right, sir. No problem.
You and this your fiancé thing.
All right.
All right.
A máa sọ̀rọ̀ lórí fóònù, right?
All right, sir. Ẹ ṣé gan ni. Ó dàbọ̀.
Ah, ma.
Ẹniìtàn, how are you?
Very fine, ma.
Mo send email sí ẹ, kí ló dé tó reply mi?
Mo ń ṣiṣẹ́ ni, so mo wá feel pé tí bá ṣe tán màá send mail yẹn sí yín.
Jọ, kí ni Bímbọ́ ṣe fún ẹ tó gbá létí? Sọ̀rọ̀ náà.
Mo wọnú ọ́fíìsì mi, mo dẹ̀ bá wọn wípé wọ́n dá sọ̀rọ̀, wọ́n dá pariwo. Wọ́n ní kí n sọ fún wọn pé wọ́n ní presentation kí n tó mọ̀ báyìí ṣe ni wọ́n gbá mi létí.
Ah!
Apologize fún ẹ.
This is getting too much. Eh?
Ẹ má bínú.
Ìwọ nìkan all the time. Everybody is complaining about you. Kí ló dé? Eh?
Ẹ má bínú, mo promise pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. There was a mix-up somewhere.
Ṣé ìwọ nìkan ló wà lọ́fíìsì yìí ni? Eh? Everybody ló ń complain nípa ẹ. Kí ló dé? Eh? No, it's okay. Time ti tó láti discuss nípa ọ̀rọ̀ yìí.
Okay, ma.
Ṣé ti gbọ́?
Yes, ma.
Okay. Let this be the final warning.
Yes, ma.
So where are we on the project?
We are almost at the final stage.
Cool.
Yes, ma'am.
Do you realize this woman here does not like you?
It does not matter.
She sees you as a threat. I will do anything for you. Do you mind? I can just kill her for you. I can strangle her.
Etusa, no. Back off. Don't kill her. Leave her. Eniola, ta ló ń bá sọ̀rọ̀? Ṣó wà okay? Ta ló fẹ́ pa?
Don't kill her.
Ah. Etusa, don't kill her. Etusa, no. Etusa, no. No, wake up. Ṣó wà okay ṣá?
Ìwọ Ọlọ́run, má má jẹ́ kí n ṣe ẹni tí ò ní dáríjì èèyàn. Èmi ẹni tán, mo wá di ẹni táyé ń rí bí ẹni tó ń ṣe gángangan. Ta ni mo fẹ́ sọ fún wípé àǹjọ̀nú ni mo rí tí mò ń bá sọ̀rọ̀?
Kò sí ẹni tó máa gbà ẹ́ gbọ́. Kàkà kí wọ́n gbà ẹ́ gbọ́, wọ́n máa rò pé bóyá o ti ya wèrè.
Etusa, máa wá gbogbo ọ̀nà. I must see your end.
End me, you say? Have you forgotten? I am immortal. Nothing can stop me. Let me ask you something. Where do you think your precious, loving husband is? Is it at home or is at work? Where might it be?
Michael, please leave my husband out of this. He knows nothing. Punish me. Just me only. Please.
Punish you, you say? Forgiveness is a sin. There are consequences to our actions. Let me call this a, what's it called? A collateral damage.
No. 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 Hello, baby. Níbo ló wà? Ṣó wà okay? Ìwọ àti ta lẹ́jọ́ wà? Huh? Okay, oh my God, just be fine, eh? Be fine for me. Mo ń bọ̀ nísìnyí. I'm coming home. I'm fine.
So
I hate you.
No.
I hate you.
Ọdẹ, ọdẹ. Ọdẹ, ọdẹ.
So foolish of you. When will you learn? Ìwọ rò pé kíní ilé pa èmi.
Afẹ́fẹ́ ni mí.
Like the lion.
Gbogbo bí mo wà lẹ́ẹ̀kan ṣoṣo.
And when he speaks, the hearts tremble.
Wojú mi dáadáa. Our love story is always and forever.
And when he strikes, he strikes thunder.
Mo lè pa, mo lè jí, mo lè sọ̀sọ́ dòru, má kó yán mi kéré mọ́.
Nobody takes calls name.
No, no!
Ah, da, da.
That was when we started dating. See how happy she looks right there. She loves me, and I'm sure I'm the only one she loves in this whole world.
That's so sweet.
Indeed, indeed.
What about her family and her childhood?
Well, honestly, she's an orphan and she rarely talks about her childhood. I pity her most times, actually.
Yeah.
Mr. Eniola.
Yes?
Can I ask you a question?
Of course.
Have you ever been in love before? I mean, before.
Before I met Sandra, right?
Yeah.
Shegun, how can you be asking such a question?
It's okay, Bayo. It's okay. Come on.
Shut your mouth.
To answer your question, I have. I am still in love. You know, it's the only thing we never give enough, and the only thing we never get enough.
Word.
Baby, are you okay?
I'm fine.
How are you?
I'm fine.
Anytime. How are you faring? I hope all is well. You seem a bit tense.
Yes, indeed. You sounded somehow on the phone when you called me.
Nothing. I was just missing you. Mo mọ̀ pé nǹkan téèyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ máa ń tó.
I go love oh.
Enitan, your husband was telling me that you are an orphan. I'm so sorry, dear. No one should have gone through such a deal as a child. No wonder tí o ṣe fẹ́ máa sọ àwọn childhood experience ẹ̀. Mo understand though. You know, some stories are rather not told. Bayo.
Yes.
Mo dẹ̀ wá ní suggestion kan.
Kí ni ẹ̀?
Kí ló dé tó ṣe mú ìyàwó ẹ lọ sọ́dọ̀ therapist? I mean, so that gbogbo àwọn terrible experience tó ní childhood ó máa lè lọ.
That won't be necessary. I made peace with my past a long time ago. Yes. And everything has been buried and forgotten. Ah, babe.
Yes, dear.
Kí ló dé tó ra red apples?
Ah, èmi kọ́ o. Eniola ló gbé wá o, mo dẹ̀ sọ fún pé it used to be your favorite fruit, but all of a sudden you do not like it anymore.
Yeah, that's so funny. And it's so sad. Red apples happens to be my favorite. And who doesn't like red apples? You know, history has it that people who love red apples often get jealous. And that's why no one would ever pick the green apple over the red apple.
I see.
It also happened in the Garden of Eden with Eve. You know, red apples are seductive and they symbolize love.
It also symbolizes destruction. I mean, look at the Garden of Eden. The red apple was used to manipulate Eve to break the rule of God. And here we are. The life is in chaos, peril, destruction, hatred towards one another.
Enough, enough of all this red apple, black apple, green or yellow, white apple. Look, even the Bible says also that everything God has given unto man for his consumption. Okay, so whether it's red or green, it's all the same.
Má tiẹ̀ get ara worked up.
Okay,
I am tired. Wá bá mi nínú yàrá. I need to rest, okay?
No problem. I'll be with you soon.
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 I mean almost immediately. Love you.
Ah, nice one. 1-0.
Your wife.
She's all right.
Indeed, indeed.
Ẹni ìtàn ká dálẹ̀ ká tún ṣà, ìyẹn ò mà kí ń ṣe òwe tí onígàrí àbí elépo bá wọn pa.
Àìkú, àdàbà ẹ̀ ń pògèdè bíi pẹ́yẹlé ò gbọ́. Ẹyẹlé mi kúkú gbọ́.
Títìrì ló ń tìrì.
Àjànàkú mi ti kúrò ní ẹranko tí olólàájú wọ́n máa halẹ̀ mọ́ nínú igbó.
Ìtàkùn tó ní kẹrin máa wòdò. Tòun tẹ̀rìn ní ọjọ́ ń lọ.
Ènìyàn ọlọ̀tẹ̀, ìkà, àfibìṣolóore, ọ̀gẹ̀dẹ̀ mi wo kòkó ẹ̀yẹ̀ tán, nísìnyí ló wá di igi burúkú. Bí kú ló lóko ni, bí pàkúté ni, àmàmọ̀. Traitor! I will end you.
No, you lie! You lie! Even if it is going to cost me my last breath, màá rẹ́yìn ẹ̀ tún sà. Màá rẹ́yìn ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ta ló ń bá sọ̀rọ̀ láti ẹ̀kan? Because in fact, ohun ẹ̀ mo ti ń gbọ́ láti pálọ̀ ń bẹ̀ and Ẹniọlá gan ló ní kí n wá sókè láti check up on you. Kí ló ṣẹlẹ̀?
Èmi àti client kan la ní argument, àwa ń bára wa sọ̀rọ̀, à ń bára sọ̀rọ̀ lórí fóònù.
Ìwọ àti client lẹ́jọ́ l'argument lórí fóònù, ló ń sunkún, ó dẹ̀ ń sọ, ó ń pọ̀fọ̀, ó ń sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ yẹn. Gbogbo èèyàn ló ń sọ fún mi pé nǹkan kan ń ṣẹlẹ̀. Kí ló dé? Why are you being paranoid?
Báyọ̀,
Yes.
ó dẹ̀ má bá Ẹniọlá ṣọ̀rẹ́ mọ́. It seems dangerous. I am not comfortable seeing you around him.
Ọ̀rẹ́ mi Ẹniọlá.
Yes.
Kí ló dé? What, my dear, why? You used to be very loving and welcoming. Eh? And even ọ̀rẹ́ mi tó ń sọ rẹ̀ yìí, he always asks me if I have gotten this for you, if I take care of you. And
No! It's dangerous. Can you just believe me for once and listen to me?
Okay, fine. Give me one cogent reason and I will leave him alone. Or is he your ex?
No.
Eh, so?
He just has bad vibes. He has negative energy. I know what I'm saying. He seems dangerous. He's not who you think he is. Please, I don't like him.
You need rest. Oh, yes. You need to take it easy. Oh, no, you need to go on a vacation or something. In fact, you know what? I know what to do.
I'm okay. Can you just Can you just listen to me and stop being friends with him?
No, you can't tell me you're okay. You mean I should listen to you?
Don't be friends with him.
It's okay, it's okay.
Just listen to me.
Ṣẹ́gun, ìyàwó ọ̀rẹ́ yín tí ẹ sọ pé ọkọ òun dà láàmú yẹn ńkọ́, how far pẹ̀lú ọ̀rọ̀ wọn?
Yes. Oh, ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí bá wa yanjú ẹ̀. Aníkúlápó tí bá wa dá padà síbi tó ti wá.
Wow.
And ọkùnrin yẹn sìn ó ti padà lọ sọ́run. In fact, ọ̀rẹ́ mi ó ti ń gbádùn ìyàwó ẹ̀ dáadáa sí.
Ah, that's good o.
Ah, a dúpẹ́.
Ah, babaláwo yẹn máa gbóná gan nìyẹn o.
Ah, ó gbóná. Hey, tẹ bá rí shrine ẹ̀.
Mi mọ̀ bóyá ẹ lè mú mi débẹ̀ àbí kẹ́ introduce babaláwo yẹn sí mi.
Ah,
Mo ní similar story ni, mo ní nǹkan tó jẹ́ pé ó ń gbé mi náà fínra. Mi ò wá mọ̀ bóyá ẹ lè ṣe yẹn fún mi àti pé mi ì fẹ́ jẹ́ kẹ́gbọ́n yín mọ̀ nípa ẹ̀ o.
Okay, kò sí wàhálà.
Ah, ẹ ṣé gan.
Mo lọ́bẹ̀.
Ẹ mú mi lọ́bẹ̀.
Yeah.
Ah, ẹ ṣé gan, thank you so much. Lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ kẹ́gbọ́n yín mọ̀ o, ṣé gbọ́.
Ah, ẹ má worry, ẹ má worry, ẹ mọ̀ pé awọ làwa méjèèjì.
I trust you, ẹ ṣé gan.
Báwo wá ni? Ṣé ṣe lọ síbi tẹ́ ṣe fẹ́ lọ yẹn?
Mi rò pé màá lọ bẹ̀ mọ́, màá turn. Wọ́n máa ń ṣe delivery. Ẹ mọ̀ wọn ni, wọ́n máa ń ránṣọ oríṣiríṣi tọkùnrin tóbìnrin. Wọ́n like Ankara print báyìí, wọ́n máa ń ránṣọ gan tó fine.
Ó náà kí mo ti stumble on them lórí Instagram nígbà kan.
Ẹ wọ́n wà lórí Instagram, WT_signature ni wọ́n lórí Instagram.
Yeah, that's true.
Ẹ turn, wọ́n á kúkú ṣe delivery fún mi instead tí màá lọ pick up.
Okay, that's better then.
Ẹ ṣé gan, thank you.
So wàhálà.
Èsè ni mí wọn gbọ́dọ̀ bá wọn jẹran ẹtu, bẹ́ẹ̀ sì lóko ni mí wọn gbọ́dọ̀ bá wọn jẹran ọmọdò. Èmi lọ́mọ òkò dákunjọ gbé mi lẹ̀, mo ní o gbé mi lẹ̀. Wọn bá tẹ ní wá nǹkan tí mo bá wá bí ju torí ẹni lọ. Ọmọ sí o. Ẹ̀rín ìkà. Arábìnrin, Ibi tó ti yan tiẹ̀ yìí, àpẹẹrẹ ẹ̀bẹ̀ mọ̀ ga gan mọ̀ ni. Ọ̀rẹ́ kan bí tó ti kéré o, ibi tápẹ̀rẹ̀ ti ga ni ẹni tí wà tiẹ̀ jọ ṣe múlẹ̀ ká bàjàgbàjàgbàjàgbà. Ọkọ ọ̀run ti ń dọ̀ láàmú, ọ̀gá pátápátá ni láàrin àwọn ọkọ ọ̀run. Ẹ̀túnṣà
Ah, bàbá òun ni.
àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n sì tún máa ń pè ní àìkú.
Ah, bàbá òun ni o.
Nínú àwọn ọkọ tó ń bẹ lọ́run, ó lọ́ọ́ ya wèrè jù, ó ya wèrè jù màálù lọ nínú àwọn ọkọ ọ̀run. Ó ní wá tí ẹjọ́ ń ní nǹkan pọ̀. Àjànú burúkú tó lágídí ni. Kí ló wá dé? Ìfẹ́ májẹ̀mú ayérayé ni wọ́n bá dá. Ọ sọ pé gbàkigbà tó bá ti fẹ́ lù ọ́ pé kó máa yọjú sí ọmọ dá lóhùn. Gbé bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ ní ṣòkòtò wèrè, ẹnìkan ò ní pààrọ̀ rẹ̀ tí ó fi gbó. Ẹni tẹ́ ẹ bá wá fẹ́ ní kó pààrọ̀ rẹ̀ ń, iṣẹ́ ẹkú lẹ fẹ́ gbé rán, tó túmọ̀ sí pé iṣẹ́ ẹkú lẹ gbé wá fún mi. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bàbá, ẹ ṣàánú mi. Jọ̀ọ́, wàhálà yìí ti pọ̀ jù fún mi. Ọ̀nà àbáyọ ni mo bá wá síbí báyìí.
Lóòótọ́ ọ̀nà àbáyọ lọ bá wá sí àyín, àmọ́ ṣẹ́ẹ̀kú ló gbé rán mi. Sẹ́yìn ọmọ pé ẹni tí ó fa ọwọ́ tí ó fi ṣègbéyàwó, èèyàn tó fẹ́ ṣẹ́gi tó fẹ́ fi kọ́ ìdílé ilé, iṣẹ́ kékeré kọ́ ni ó ṣe. Èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ níbi tó bá lápẹẹrẹ ni.
Bàbá, ẹ jọ̀ọ́.
Ó sì wù mí, ó wù mí, ó wù mí kí n gbọ́mọ yìí lánàá ṣòro tó wà yìí. Ọ̀dà bẹ́rù bá kọ òkè tó bá kọlẹ̀, ó níbi táwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn àgbàlagbà mọ̀yànmọ̀yàn, ó níbi tí wọ́n máa ń gbé ká. Á gbé kabì kan, á gbé kabì kan. Méje méje lọ̀rọ̀ tiẹ̀ dà báyìí. Kí n mo pè é?
Méje méje.
Méje méje ni. Fìtílà méje, owó ẹyọ méje. Kíní táwọn èyìnbó máa ń jẹun? Ápù pupa méje.
Apple again.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ó sì lu ọjọ́ 7 lágbede méjì ayé òun ọ̀run. Ẹ ti sùn.
Ẹ má sà, ó wà òkè. Ọjọ́ 7 àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé camp wà àbí bíbá iná ni mo máa wà?
Ó ṣe nǹkan tó dùn mí, òun ṣe nǹkan tó dùn mí, mo ti lé jáde.
Kí ni? Camp ni mo ń sọ, ibi tí mo lè máa sùn sí.
Mo rò pọ́ máa wo tó wọlé lẹ́ẹ̀kan ni. Ṣébi tó sùn, ẹ̀yin kò sóorun. Ṣé wàá mọ̀ pé obìnrin tí bá ń wọ́ ọmọ gbọ́dọ̀ wọ pátá sùn? Kò sóorun o. Agbede méjì ayé òun ọ̀run, èmi rẹ̀ rájọ rìnrìn àjò náà. Mélòó mélòó ni mo pín ọ̀rọ̀ tiẹ̀? Fìtílà mélòó? Owó ẹyọ mélòó? Ápù tí mo sọ fún ọ, ṣé dúdú ni àbí funfun?
Apple pupa.
Pupa. Ìjọ mélòó mo sọ pé ó lò lọ́dọ̀ mi?
Ọjọ́ 7.
Ọjọ́ 7 náà ni. Àṣé lóòótọ́ ni pé kékeré rẹ̀ gbọ́dọ̀ lọ ságìyàn, àwọn àgbàgbèrà nìkan ni wọ́n mẹ́nu ọ̀nà bẹ̀. Fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀.
Ẹ jọ̀ọ́ bàbá, ọjọ́ 7 tẹ̀ ń sọ yẹn, ṣé mo máa wà pẹ̀lú wọn?
Bóò ní tiẹ̀ ṣe jẹ́nu ọ̀rọ̀ tó ṣe wà pẹ̀lú rẹ̀? Ṣé níjọ́ kìíní àná náà méjèèjì tẹ́jọ́ ń ṣèmùlẹ̀ sọ wà ń bẹ̀ ni? Nígbà tí wọ́n sọ pé lè ń jó ní Ṣakí, wọ́n láwọn olè ń jà ní Sẹ́yìn, ará Ọ̀yọ́ ni wọ́n jẹ́ kó wọ́n fojú borun. Bóò ní tọ̀yọ́ ṣe jẹ́nu ọ̀rọ̀ yìí? Wọ́n bí ọjọ́ mọ́ gbẹ́rù ti tiẹ̀ lẹ̀ kó gbé tẹni ẹlẹ́ni sórí. Àsìkò tábà ṣiṣẹ́ náà, táhẹ́rẹ́ bá pa tí kò nìkan ni wọ́n gbóhùn ẹyẹ lóko. Lẹ́yìn èmi àti ẹnìkan lájọ rìnrìn àjò yìí, mo fẹ́ mọ̀mọ́ yìí débi tó ti ń fa abẹ́rẹ́ gún yẹn tí ò ní ní kókó. Mo sì fẹ́ mú débi tó ti ń fi èpo ẹ̀pà ṣe bẹ̀ tí ò gbọ́dọ̀ dànù. Mo fẹ́ mú débi tí wọ́n ti ń fi odó òbúlẹ̀ tán ti fi ń jẹun. Wọ́n mú dórí ìta mẹ́ta àsálọ ayé níbi torí ọmọ tuntun ti rí gbọ̀ngùn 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 gbọ̀ngùn, níbi tó ọmọ ti kú tí ìyá rẹ̀ ò gbọ́dọ̀ sunkún, oríta bẹ̀ náà lájọ gbé ka. Ṣé ẹ ti gbọ́? Fọkàn rẹ balẹ̀.
Èló ló máa wà ná mi?
Ẹ̀yìn owó tí ọ̀nà yá kúrò lórí ìta bẹ̀rù so nígbà tí n bá parí ìpèsè náà, ó padà wá dúpẹ́. Èmi kúlùkùlù ṣé òjò ti balùwẹ̀ ṣẹ́ wọ̀wọ́ mọ sọ bẹ́ẹ̀. Eégún burúkú nílé ìyá máa so kolokolo méjì aṣọ.
My husband insists I come here, and that's why I'm here.
Thanks for coming, Mrs. Enitan. So, what exactly is the issue?
Nothing, no issue.
Okay. Who do you talk to whenever you're alone?
No. I just a little quiet sometimes.
Okay. Is there anything that your husband is doing that is making you go through all this? You know? Because all the signs point to PTSD, post-traumatic stress disorder, and you need help.
No, I don't have PTSD. I am fine. Doctor, You can't understand.
Please make me too. You know what? If you insist, I'll recommend some drugs for you. It will ease your anxiety and make you more relaxed. I hope you don't mind.
Doctor. Okay, no problem. If you insist.
Okay.
Just stand up and then walk away and just go like that. I don't understand. And a good day now, how will someone just decide to just do what he just decided to do? No, no, no. Look, babe, on a more serious note, I don't understand why your office will just tell you to up and start coming on a trip to Ibadan, all the way to Ibadan. Don't you realize you're a married woman? Eh? In fact, jẹ́ kí n pe boss ẹ̀yìn.
Baby, no, má pe boss mi now. It's just for 7 days. Before you know it, 7 days máa pé. Àti pé ṣo mọ̀ pé mo ti ṣọ̀gá mi tẹ́lẹ̀, mo fẹ́ fi eléyìí wojú rere wọn ni.
Eh, mo mọ̀, but this is just too much now.
Don't worry, I'll soon be back. In few days time, wàá tún rí mi. Hmm?
In that case, jẹ́ kí n lọ kó àwọn ẹrù mi ká jíjọ máa lọ.
No now, ah, stop it now. Ọkọ àwọn colleagues mi mélòó ló tẹ̀lé wa? Ah, èwo ni àríyá arọ́mọ?
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ má worry. Ẹ jẹ́ kó lọ. Wọn ò ní pẹ́ dé. Ẹ má worry, mo máa keep company.
Please, baby.
Ẹnu ẹ lọ, kí mo fẹ́ fi wọ̀ ṣe.
I will make up for those days, okay? I love you. Ẹ wò, ẹ tọ́jú ọkọ mi o.
Kò sí wàhálà.
Ilé ìdílé yín o.
All right.
You know. Ẹ ṣáà mọ̀.
Yeah, now.
I trust you. All right, love.
Be safe.
So no kiss, no
I was going to ask you, baby. I was going to ask you.
Jíjí tí mo jí, mo ti bá bọ́ra, mo ti yan gan. Òwúrọ̀ kùtùkùtù ni mo bá wọn òrìṣà jóbi papọ̀. Inájọ́ forísọ̀ tí lórúkọ sí Ádámù ṣe. Àgbègbègbẹ́nu gbó, àgbègbègbẹ́nu gbó, àgbègbègbẹ́nu gbó fi gbóṣèlú lórúkọ sí oníṣègùn. Àti ọ̀rọ̀ bọ̀ láńgbá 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 ń lórúkọ ẹ̀yin yami ẹlẹ́yẹ. Ẹ̀yin lẹ́yẹ tó rọ́ magamaga, ẹyẹ mọ̀gàmọ̀gà tó ró. Àfijù ẹyẹ ni yín tẹ̀ ń jẹ ní gbangba oko. Ẹ̀yin ògbólógbò ẹyẹ o, ògbólógbò ẹyẹ o, ajẹfọ́mọ ènìyàn mọ́ mi. Mo ti délé aláré, aláré ń bá mi sáré ni o. Lọ́jọ́ tí mo délé aláyọ̀, ayọ̀ ni wọ́n bá mi yọ̀ ṣẹ̀ṣẹ̀. Mo délé àgbọn mi règùn. Níjọ́ táwọn ẹlẹ́yẹ lọ rẹ̀ bá Ọ̀rúnmìlà lálejò, wọ́n ní kí bàbá lọ rẹ̀ rántí wá. Ọ̀rúnmìlà lòun ò lówó lọ́wọ́, wọ́n ní kó lọ rẹ̀ gbàwìn rẹ̀. Ọ̀rúnmìlà lòun ò gbọ́dọ̀ gbàwìn. Wọ́n ní nítorí pé kíni nígbà olúkókó jogbó lẹ́yìn kùlé òun Ọ̀rúnmìlà. Ìbẹ̀rẹ̀ yẹn ẹlẹ́yẹ tí mò ń sèmù lẹ́jọ́ kìíní àná. Ẹlájẹ́ kò ní pọ́ máa wo, àjẹ́ tó bá pọ́ máa wo, ó dá mi lójú pé ilẹ̀ ló dà, ilẹ̀ ló dà. Sákì ni mọ́mọ́ tó lọ́rọ́, Ìjẹ̀bú ló lè pè, Àwùjalẹ̀ ló làṣẹ. Oró tó ń bẹ ní Ṣakí mo pè yín, ẹ wá bá mi sáwó. Èpè tó ń bẹ níjẹ̀bú mo pè yín kẹ́ ẹ wá bá mi sáwó. Àṣẹ tó ń bẹ lẹ́nu Àwùjalẹ̀, ọyẹ ẹ̀rọ dẹ̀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  wá o, ẹ̀rọ dẹ̀dẹ̀ wá o, kẹ́ ẹ wá jẹ́ mi nípò ètì tèmi, ẹ wá jẹ́ mi nípò ètì tèmi. Òní ògúndógúndó èmi mo kọ́kọ́ jẹ nínú yẹn, àròsé bẹ́ẹ̀ tiẹ̀ báwọn bùjẹ́ níbẹ̀. Ṣebí gbàdé lọ fi gbómi fún mi. Eégún ló ń bẹ lápò ọ̀tún, àwọn abọ̀rìṣà ló ń bẹ lápò òsì. Wọ́n pa kiri bó tó ṣe jẹ́ àwo, wọ́n fẹ́ jẹ́ ń jọba. Bọ́mọdé bá sálù ọgbà, ọgbà ọgbà ni. Olúdẹ́gun àjàdẹ́gun, olúdẹ́gun àjàdẹ́gun, ọlọ́bì àjẹgùn onídẹ́gun kó tó wọ̀lú, àgbàrá òsì nídẹ́gun kó tó wọlé ẹni ọba lágídí. Oró kanara ọ̀là kanara, oró kanara ọ̀là kanara, ó ti rọ́ kanara lóde ayé. Mo fẹ́ kó là kanara lájùlé ọ̀run, nítorí pé kí ni òní ògúndógúndó èmi mo kọ́kọ́ jẹ yín àròsẹ bẹ́ẹ̀ tiẹ̀ báwọn bùjẹ́ níbẹ̀. Ṣebí gbẹ́dẹ́ lẹ́fi gbómi fún mi, ìgbà adé náà rèé o, ó yẹ kó kúkú o, ìsìnkú ọ̀run òòṣà túsà ó yẹ padà lẹ́yìn rẹ̀. Ìwọ lọmọ bá wọn àjùlé ọ̀run, lọmọ bá wọn jẹun, lọ́wọ́ fọwọ́ rọgí ìgbàgbé kó o ṣínà fọmọ lọ́nà, ọmọ lọ́nà lòun kẹjọ kọjá. Ẹ̀wí lọ́nbẹ lóde ayé, ẹ̀gbà lọ́nbẹ lóde ọ̀run. Òòṣà túsà o, kọ́ ta tí wẹrẹ kọ́ wá jẹ́ mi ní mèsì àwọn wọn ló tún ìfẹ́. Níjọ́ tí àdó bá fi inú lu àdó, àdó a máa rí inú ara wọn. Bẹ́ẹ̀ ni ìjòkè bá gé ẹran, tìsàlẹ̀ àsì gbá lọ́wọ́ rẹ̀. Èso rèé o, èso rèé o. Òrìṣà túsà, òrìṣà túsà o. Ikú àgbọ́dọ̀ jọ́sẹ́, àjẹ́ ọ̀gbọ́dọ̀ jọ̀bọ̀, adáhùn sí ọ̀gbọ́dọ̀ jẹ́dú, àtọ́sọ́, àtàjẹ́, àtàdáhùnṣe, àwọn mẹ́tẹ̀ẹ̀tọ̀ gbọ́dọ̀ péjọ kí wọ́n láwọn ojú òórùn gọ̀. Ẹ mú ní mọ́mọ́ tí bá gbósùn jẹ́, àtẹ̀mú, àtòsùn, èédú ní bayé àwọn méjèèjì jẹ́. Lónìí náà ni kò ní dọ̀la. Yàrá kan gbọ́dọ̀ gbẹkùn kó tún lóun ọgbàjá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó dá mi lójú pé nìkan fẹ́ jẹ̀wẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀. Èso rèé o, èso náà rèé.
Òrìṣà túsà o, òrìṣà túsà o, tọ́ ọ bá ń bẹ lóko, mo fẹ́ kọ́ wá jẹ́ mi ní mòhó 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 ní mẹ̀sí àwọn ọmọ lótú ìfẹ́. Tọ́ ọ bá sì ń bẹ lódò, mo fẹ́ kọ́ dẹ̀yìn bọ̀ kọ́ wá jẹ́ mi nípè ti tèmi. Èrìgì òkè gé ẹ̀rọ ìsàlẹ̀ gbà lọ́wọ́ rẹ̀. Òrìṣà túsà àìkú, mo fẹ́ kọ́ dẹ̀yìn lẹ́yìn ọmọdé yìí. Oníkẹrẹ síkẹrẹ tí mẹlájùlé ọ̀run, ìwọ ni mọ̀mọ́ tó sílẹ̀kùn ní ayé àti tọ̀run. Ọyẹ sílẹ̀kùn ní ọ̀run. Ẹ jẹ́ kí òrìṣà túsà tí wọ́n tún mọ̀ sí àìkú, ẹ jẹ́ kó wọlé síbẹ̀ kẹ́ tilẹ̀kùn mọ́. Oníkèrè síkèrè, mọ́ pálásẹ̀ ni wọ́n dá lábàá. Àìsẹ́ wá rí ẹni ìtàn, ẹ jẹ́ kí wọ́n máa jó rọ̀gbọ̀dọ̀ rúgùn rọ̀gbọ̀ rọ̀gbọ̀dọ̀ rúgùn rọ̀gbọ̀ nílé ayé. Ẹ jẹ́ ká yí ọ̀fẹ́ fún ni, ayé ọ̀gbọ́dọ̀ fún mọ́. Èmi mọ sọ bẹ́ẹ̀, mi kúlùkùlù sẹ́jọ́ tí bá lu wẹ̀sẹ̀ wọ̀wọ̀ bágbọ́n mi àbá sọ̀rọ̀ wọn tì níbọ̀lẹ́ aláàmú sọ̀rọ̀ àti níbẹ̀ gbòógiri ewúrẹ́ ọ̀sẹ̀ wì láyé ọ̀dá mi lójú pọ́ mẹ́ranko mi ọ̀dà náà rú. Òrìṣà túsà o, òrìṣà túsà, òrìṣà ìkú, èso tí mo mọ̀ tó so ẹ̀yin méjèèjì pọ̀ rèé, torí mo mọ̀ pé nínú àwọn àjànú tó lágídí lájùlé ọ̀run, ìkànnù wọn lọ jẹ́. Òòṣà tí ó sì ṣe bí ògún òsì lágbẹ̀dẹ, àfẹ́yí tí ọba kábùkù bẹ̀. Má wàá gbàgbé pé nígbó olúkoko jógbó lẹ́yìn kùlé Ọ̀rúnmìlà, ibẹ̀ ní gbogbo ẹ̀yìn àjànú ti bá Ọ̀rúnmìlà ṣèpàdé jọ́ kìíní àná. Ẹlẹ́ẹ̀ní débi tó máa wó bá wà, àjẹkọ̀ gbọ́dọ̀ pọ̀ máa wó bá jẹ́bọ́ pọ̀ máa wọ́ dá mi lójú pé ilẹ̀ lọ́dà. Wọ́n fẹ́ kó dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Ọ̀yá wo bí gbàlọ́ mi, gbàlọ́ mi, ọ̀yá wúre sí gbogbo tó o bá fẹ́ pátá lórí àjànú burúkú tó ń dẹ̀ láàmú sọ síbẹ̀.
Ènìyàn, ẹ rò pé ẹ gbọ́n, ẹ rò pé ẹ lóògùn, ẹ rò pé ẹ lágbára.
Ó tó bá, ó tó bá méjì yẹn lọ́ba wo dá ní mèsì àwọn olótù ìfẹ́. Ọyá fẹnu kàn, fẹnu kàn, fẹnu kàn, á ní ọfẹnu kàn, fẹnu bá sí. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀yá mú wá fún mi. Olùdẹ́gun àjàdẹ́gun, olùdẹ́gun àjàdẹ́gun, olùdẹ́gun àjàdẹ́gun, ọlọ́bì àjẹkùn ní dẹ́gun kó tó wọ̀lú àgbàrá òsì ní dẹ́gun kó tó wọlé ní ọba lágídí. Oró kanana ọ̀là kanana, ó ti ró kanana lórílẹ̀ ayé, mọ̀ fẹ́ kọ́ là kanana dájú ilé ọ̀run. Ah, òrìṣà túnṣà, orin mi ń jàgé, orin mi ń jàgé, ìdè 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 lẹ̀.
I swear you're damn right. All guys should begin to adopt that method, I tell you.
Yeah, honestly speaking, not always so. Come to think of it, I've not been seeing your wife around lately.
Yes. Oh, she went on an official trip from the office. That's why.
Wow. For how long will that last? Because mo are very sure pé kí wọ́n nìkan wà nílé yìí can be tiring and boring.
Pardon me. She's been gone for 4 days now. It's a 7 days trip.
Wow.
Yeah, so she'll be back in 3 days' time. You are right. I miss her so much. But come to think of it, ó ti ṣe díẹ̀ tí mo ti rí Sandra. How is she?
Oh, Sandra Rambe, ó ń jẹun sí mi lọ́rùn as usual. You know, all these career women and their wahala.
Indeed. You're right. Ah, wo ọ̀rẹ́, má bínú. I have some red apples in the fridge. That's my new favorite now. I just bought them and stocked them in the fridge. So you want some?
I want some.
Okay. Come on.
Eniola, before we go, ó ti ní nǹkan tí ó ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bá ẹ sọ. Kí ló dé tó jẹ́ pé you don't like taking pictures with me? Or ṣé kí n sọ pé o like láti máa take pictures at all ni? Because if we check it, we don't have a single picture together.
Babe, see, I don't want you to take it personal. It's no big deal, babe. I just don't like taking pictures. That's just it.
You don't like taking pictures, even with me? Ah, ìyẹn ò ṣe gbọ́ sétí o. And I just feel like we are not connecting. Ah, connect, Eniola.
We are not connecting.
Yes.
Where is that coming from? See, babe, mo ti máa ń sọ fún ẹ. Mi ò like kó máa ní àwọn assumptions bẹ́ẹ̀ yẹn. Báwo lè máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn? See, I'm a private person and I just don't like taking pictures. It's no big deal. It's nothing personal. It's just something about me. I don't like pictures. Ah. Okay, see, tó bá jẹ́ pé me not taking pictures with you, mo promise ẹ to make you happy. I will change that.
Ó better o.
Are you happy now?
Yes, I'm happy. Ẹ̀yà jẹ́ ká máa lọ.
Babe, I've been wanting to ask you. Kí ló ṣẹlẹ̀? I've not been seeing your friend around anytime. Kí ló ṣẹlẹ̀?
Mi mọ̀ pé ìwọ náà máa béèrè o. I called her, kò gbé call mi. But ó wá send message sí mi pé òun lọ ṣe nǹkan tó wà personal tó dẹ̀ wà very important. And kò sọ nǹkan náà fún mi. Ó ní tí ọkọ òun bá ti béèrè àbí tí anybody bá béèrè, kí n sọ pé ibi iṣẹ́ ni wọ́n ti rán jáde. I don't really know ṣá. I'm sure she'll be fine. But babe, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má sọ fún Uncle Ṣẹ́gun pé mo sọ fún ẹ o, jọ̀ọ́.
At all, lábàá. Ó fi ṣẹ́ rán mi náà, báwo ni màá ṣe sọ nǹkan bẹ́ẹ̀ yẹn? But babe, come to think of it, ah, ṣé òun ipò wà kind of funny? Ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ best friend ẹ̀. Kí wá ní ó lè lọ ṣe tó wà that important tó jẹ́ pé kò lè sọ fún wọn best friend ẹ̀? Don't you think something is missing or ṣé òun parọ́ fún mi?
Ah ah. Ẹniọlá, ó yẹ kó mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ. Nǹkan tó sọ nìyẹn, mi ì mọ bí tó wà. Ó kàn send message pé òun lọ ṣe nǹkan tó wà important tó dẹ̀ wà personal ni. And you know, gbogbo èèyàn ló ní secret ẹ̀, so.
It's fine, it's fine. I believe you. Hmm? Okay, let's go.
Ẹni tàn, ẹni tàn, ẹni tàn. Ìpè ayé ni mo pè ọ́, òun ò pè ọ́ nígbà tí tọ̀run. Ìpè ayé ni kò bá wọn jẹ́, kò síkú lójú rẹ nísìnyí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ṣé bá mọ̀ pé òní ló pé ijọ́ keje tá a ti bẹ̀rẹ̀ ètùtù náà? Òní náà sì láti ṣe àṣekágbá rẹ̀. Sọ ti gbọ́, gbẹ̀gẹ́dẹ́ ó gbiná, ẹnìkan bá wò nínú èmi àti ẹ̀. Sọ ti gbọ́, ìwọ fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀. Ìró kan ni mo gbọ́ tí mo bá wọn yà ládó. Ìró lu bàmù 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 ni mo gbọ́ mo bá wọn yà nífọ̀. Èmi tí mo rin ọ̀nà títí tí mo dé ìlú Òṣòro kí so níbi tí kú ti ń pa wọ́n lẹ́yọ lẹ́yọ lẹ́yọ. Ìjà ìwọ ikú mo ní kí ló dé? Ó nítorí èṣù fún láyọ̀ ni. Tó fojoojúmọ́ gborí lọ́wọ́ èṣù pé kọ̀ọ̀rọ̀ tí kò fi jọ́ kan dúpẹ́. Ìwọ tí wàá dúpẹ́ tí ọ lónìí o. Ẹ bá mi fi sípò èṣù fún láyọ̀. Ẹ má fi ọmọ ẹni ìtàn sípò èṣù fún láyọ̀ o. Ṣé ẹ ti gbọ́? Òun gbóore lọ́wọ́ èṣù, ó sì fi jọ́ kan ó fi dúpẹ́ fún un. Ṣé ẹ ti gbọ́? Òrìṣà túsà, òrìṣà túsà, ibikíbi tó bá ń bẹ mo fẹ́ kó wá jẹ́ mi ní kíkan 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 kíkan. Tó bá ń bẹ lóko mo fẹ́ kó darí wálé. Tó bá ń bẹ lódò mo fẹ́ kó dẹ̀yìn bọ̀. Tó bá ń bẹ ní wàlì àṣà níbi táwọn ẹbọra ti ń jẹun mo fẹ́ kó dìde kán kó wá jẹ́ mi nípò ètí tèmi. Ẹ̀yin afẹ́fẹ́ o, tẹ́ ń gbé òrìṣà túsà, tẹ́ ń gbé rìnrìn àjò, ẹ yẹ gbé wá fún mi lọ́wọ́ rẹ̀ yàn ó dà. Ẹ ṣeun, ẹni tán fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀. Ikú ìpẹta lójú náà kò sí kankan tí ó ṣe wọ ìwọ Fẹ́mi àti ẹlẹ. Òrìṣà túsà, èmi lèmi pè ọ́ o. Awo ló ké sáwo, ìwọ ẹ̀fà, èmi náà ẹ̀fà, ẹ̀fà méjì ò gbọ́dọ̀ fara wọn tí mo ṣe fọ́ wá.
Àyà máa kọ́ o. Aníkúlápó.
Ọkùnrin ló ń ké sí o.
Àbí kí ló lóun jẹ́?
Èmi náà ni Aníkúlápó ni.
Ìwọ. Níbo ló ti dáfá? Ewé àtegbò mélòó gan-an ló mọ̀? Ọdún mélòó gan-an ló ti lò lórí ilẹ̀ èpẹ̀? Tó o wá wò ṣùṣù, ó wá sọra rẹ̀ l'Aníkúlápó.
Ẹ dákun, kí ni mo gbé kí lọkùnrin yìí jù? Ìbéèrè tó béèrè bóyá kò yọ jẹ́ ìṣàlàyé fún ọ. Èmi tí mo ti sísá tísá kó tó di pé mo dákọ́ ni mo ti jí ọ̀pọ̀lọpọ̀ ìyà kí wọ́n tó máa pè mí léèyàn. Èmi tí mo ti dọ̀gbà mọ̀ gbá fún ayín lójú Elédùmarè tí ò ṣe é gbámú lọ́jọ́ tí mo gbóúnjẹ fẹ́ gbẹ́ mo dúró mo gbà wo rẹ̀ bọ̀. Èmi tí mo ti ṣe lákàlàkà kọjá bí odò tí ń gbà wọn tó kù lọ. Ọmọdé yìí ò sọ fúnjà, wọ́n rìn mí jàgín o, wọ́n rìn mí jàgín. Sórí oríta bí tá a bá ti rí pẹ̀lẹ́ tá a bá rí kùtù nǹkan ṣẹlẹ̀ ńbẹ̀ ni. Tó ti gbọ́, táwọn bá sì kì fún ni èèyàn kì í fáwọn ni. Ìjà kọ́ ni mo bá wá yín. Tó ti gbọ́, èmi ìrẹ́jọ fẹ́ ní gbólóhùn ọ̀rọ̀ ni. Bá dò bá ti finú lu àdó àdó àmọ́ rínú ara wọn. Sórí ẹni ìtàn tó ń bẹ́lẹ̀ yìí, àjùlé ayé ló ti ń ṣeré tiẹ̀. Ìwọ sì ní yìí ìwà tàwọn ẹbọra lẹ́jọ́ ń jèkuru lájùlé ọ̀run. Ẹ lọ́ máa jèkuru yín lájùlé ọ̀run kẹ́ ẹ jókòó síbẹ̀. Tó ti gbọ́, gbẹ́sẹ̀ kó lórí ẹ̀ gbé kó.
Lẹ́nu rẹ̀ dákẹ́. Ohun ẹ̀gbin àti ìwọ̀sí. Àyà máa kú ọ́. Ọmọ ènìyàn. Kí ló máa ń ṣe yín gan? Ẹ̀mí tí ò ní dọ́là tí ń dájọ́ 16. Ó wá kó ohun pàǹtí, ẹ̀gbin àti ìwọ̀sí. Ó wá rò wípé.
Fọkàn rẹ balẹ̀ sórí ibi tí n bá ti fà sí, ìwọ náà fà síbẹ̀. Sọ ti gbọ́? Ìwọ sá dúró sẹ́yìn mi, dúró sẹ́yìn mi, dúró sẹ́yìn mi. Òrìṣà ẹtúsà, ṣé gbogbo tí mò ń bọ̀ sọ látàrọ kò sí ìtọ́wọ́ ọ létí? Wọ́n bá ṣe pé mo bá fún ọ lápọ̀nlé, tó bá fún mi lápọ̀nlé, wọ́n jọ yí ọ pé òjò tẹ́lẹ̀ ní bá tẹ́ ní tiẹ̀ lẹ́ẹ̀ báyìí ni wọ́n sùn lè kò sí bá bẹ́ẹ̀ tọ́jẹ́ fẹ́ ní tiẹ̀ sùn lóòrò. Tó ti yọ mọ̀ ní tẹ́mi sáfẹ́ ni pé kò dẹ̀yìn lẹ́yìn ọmọ yìí ẹni tàn tí n bá tún rí ọ lẹ́yìn ẹni tàn, wèrè ó sì ọ. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ rèé. Ẹ̀rín kà lórí sílẹ̀, ẹ̀rín kà. Èmi ló fi rẹ́rìn sọ wá rẹ́rìn torí wọ́n sọ dẹkùn mẹ́ lọ́wọ́. Igbó ọ̀dájú ni mo ti lọ bá wọn sáwọ́, inú àjàlẹ̀ sì ni wọ́n ti bá mi ṣètùtù rẹ̀. Kò sọmọlúàbí kankan lára mi, mo fara pamọ́ fún ọ tẹ́lẹ̀ ni. Dákun pọ́nra rẹ lé o. Tó ti gbọ́? Ọ gbọ́dọ̀ dọ́dọ̀ mọ ìmọ̀ tó a bá tó fọwọ́ kàn wọ́n fi kàn sí ọ. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ọ lélẹ́yìí. Bóyá pàǹtí wá ni mo kó sílẹ̀, bóyá pàǹtí kọ́. Sórí fìtílà méjèèjì tó ń bẹ nílẹ̀ yìí, bí náà bá ti kú, ẹni tó níbi kankan lọ, bóyá yóò di ọmọlẹ̀ àbí kò ní di ọmọlẹ̀, yóò sojú ẹ̀mí rẹ ní àyín. Tó ti gbọ́? Iná méje, fìtílà méje ni ẹ̀mí rẹ la sì fi dè mọ́lẹ̀. Àmọ́ bí náà ìbẹ́ ilé kú nìkan ló kú, iná wọn ò sì gbọ́dọ̀ kú. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, ọmọ pé kí ṣe iná lásán mọ́tàn. Iná ti kú, iná ti kú. Iná yìí ò gbọ́dọ̀ kú, fìtílà méjèèjì kú lójú ayé mi láì sẹ́yìn mi. Omi àjà ló ló nìkan ni mọ̀mọ́ tó lè paná yìí, tí ó sì sómi àjà ló ló tá ló paná. Òrìṣà ẹtúsà, omi ra rẹ hàn mí. Èmi mọ̀ pé lára àwọn àjànú tó lágídí kan nù wọn lọ jẹ́. Wọ́n wàá jẹ́ kó yí ọ bó òjò tẹ́lẹ̀ ní bá tẹ́ ní tiẹ̀ lẹ́ẹ̀ ni wọ́n sùn lè kò sí máa balẹ̀ tó jẹ́ fẹ́ ní tiẹ̀ sùn lóòró. Kúlùkùlù sáò, kúlùkùlù sáò, kúlùkùlù sáò, òjò tí bá lu wẹ̀sẹ̀ wọ̀wọ̀, òjò tí bá lu wẹ̀sẹ̀ wọ̀wọ̀, ọ̀sẹ̀ òródò, ọ̀sẹ̀ òródò, ọ̀sẹ̀ òródò, ẹ̀yin lábàfẹ́, ẹ̀yin lábàfẹ́, ìgànnàgànnà o, ìgànnàgànnà o, ìgànnàgànnà o, ìgànnàgànnà olódò, ẹ̀yin lábẹ́ẹ̀dínlógún, ọ̀rẹ́ dúdú ojú gbẹ̀ǹdù gbẹ̀ǹdù, jàngbàlà jùgbú, erukogun kù, erukogun kù, àgbẹ̀ amọ́dásọ tiẹ̀ nílẹ̀ kárọ́, àlùkò amọ́dásọ tiẹ̀ nílẹ̀ kóṣù, lèkélèké aláṣọ funfun, òun nìkan ní mọ̀mọ́ tí dásọ tiẹ̀ lóde kẹsùn. Ọ̀rọ̀ tí wá dẹlẹ́sìn, ọ̀dẹlẹ́sìn máa gbẹ́sìn lónìí náà sì ni kò ní dọ̀la. Tí bá sọ pé kó gbẹ́sìn dúdú, mo fẹ́ kó gbẹ́sìn dúdú. Tí bá ti sọ pé kó gbẹ́sìn funfun, àní mo fẹ́ kó gbẹ́sìn funfun lọ́wọ́ mi lónìí o. Ẹ̀sìn pupa ni mo fẹ́ lò, ó túmọ̀ sí pé ẹ̀jẹ̀ ara rẹ òun ni mo fẹ́ gbà. Ẹ̀yin tó lẹ́yìn ẹ̀gbà.
Bó o gbúrò erin, ṣó o gbúrò erin? Tí o bá mọ̀sà, ṣó o jiyàn lọ́bẹ̀? Èmi àìkú tí mo bá lórí ikú, tí mo bá lórí àrùn, gbogbo iṣẹ́ kọ́ lèèyàn gbà, gbogbo ìṣòro kọ́ lèèyàn yanjú, kì í ṣe jọjọ. Àṣírí ẹ̀mí gígùn ni àìmọṣẹ́kọ̀ ọ̀rọ̀ òun ní fi ń torí bomi gbóná. Lónìí, ojúmọ́ kan ò ní mọ̀ kí pátákó alápàtà kó má fẹ̀jẹ̀wẹ̀ lẹ́nìí lórí ayé mọ́.
Ọmọdé, ọwọ́ rẹ̀ dà.
Èèyàn wá kádàrá jù jàkadì.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀, afẹ́fẹ́ lẹ́lẹ́, ọyọ́ gbẹ̀mí rìnrìn àjò ó dà.
Aláìmọ̀kan ó ń ṣera rẹ̀ kò pàǹtí ohun ayé láti fi dè mí mọ́lẹ̀. Èmi ẹ̀túsà, èmi àìkú, mo bá lórí ikú, mo bá lórí àrùn, mi ò kì í ṣẹgbẹ́ ìrandíran yín. Ẹgbẹgbẹ̀rún ọdún lónìí, gbọ̀ngbọ̀n lòkè, òkè gbọ̀ngbọ̀n, gbọ̀ngbọ̀n lòkè, òkè gbọ̀ngbọ̀n.
Bọ̀dá mi! Bọ̀dá mi! Bọ̀dá mi!
Ṣẹ́gun!
Bọ̀dá mi!
Ṣẹ́gun! Kí ló dé? Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun wò mí! Ṣẹ́gun! Ẹ Ṣẹ́gun! Ṣẹ́gun! Look at me! Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun, talk to me! Ẹ gbà mí o! Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun!
Ṣẹ́gun! Ṣẹ́gun!
Let's just accept God knows best. He giveth and taketh. Kí Ọlọ́run jẹ́ kí ọlọ́jọ́ jìnnà sí wọn. It is sad one.
Why? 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 He was such a peaceful soul. Ṣẹ́gun, who could have done such a thing?
Babe, leave that place.
What?
Leave that place.
Why?
Leave that place.
Why? Why?
Come, come.
What's happening? What is it?
This guy here is not your friend.
What do you mean by that?
His name is...
I hope you're not having one of your episodes, okay? Look, this is not the right time or place. What? Baby, what is this? Why do you have a gun?
What is all this?
What are you doing with a gun?
Bayo, why is your wife pointing gun at me?
I don't know. I don't know.
See, beg your wife not to.
Shut up! Enough of your lies and pretense. Your name is Ethosa, not Eniola. Babe, this man here, he is the most powerful creature in the universe. He was my friend in the dreamland. He manipulated me to have a covenant with him for always and forever. Now he's hell-bent on destroying everyone around me. He's mad at me because I got married to you. He killed Shegun, your brother.
What?
Yes, because he introduced me to an herbalist who was ready to set me free. Now he's bent on killing you.
Kill me?
Silence!
Jesus!
Baby, relax.
How dare you lie that I manipulated you as a child? You were the one who insisted that you never wanted me to leave you. Now you have the nerve to point this thing at me. Do you truly think this could kill me? Or are you that stupid? After everything I have done, now you want to repay me like this. I made you who you are. I ensured that I killed anybody who planned evil against you. Mi ò jẹ́ kí èèrà mì ẹ́. I even made your darkest wish come true. I killed your adopted parents for all the pains and horrors they inflicted on you. You made me kill human for the first time over my 2,000 years of existence. All because of you.
You killed my adopted parents. Mi ò mean ẹ nígbà tí mo sọ fún ẹ pé ó wù mí kí wọ́n kú. Ethosa, you are truly a demon. Regardless.
Oops. So much of you fighting for love. I know you are a killer. You've got that in you since the day I met you.
Bayo!
So foolish of you. Do you truly think this will kill me?
Ọkọ mi, dìde.
You are so pathetic.
There is nothing left for me. But I promise you, you won't have me.
Oh my God. Babe. Ẹnìtàn. Ẹnìtàn. Uncle Bayo. Babe, what happened?
I don't know.
Babe.
Firstly, I am not your babe. And secondly, You, my darling. You are now immortal. You cannot die. And you can't grow old more than this. You see, the apple I gave you as a child that you ate, it was an apple of immortality. And for you to trigger that immortality, you need to kill yourself. And I cannot even kill you. Neither can anyone. And oops, you killed yourself. Human, so fragile and predictable. You see, you need to take good care of yourself because of the baby in you.
Baby? Immortality?
Yes, my love. Baby. Èmi dẹ̀ ni bàbá ọmọ náà. Àbí ó ti gbàgbé ni?
Jẹ́ kí n sáré rush the hospital, okay? Ó ní patient kan tó need operation. Alright, so let me just quickly get there and I'll be back very soon, okay?
Okay, Dr. Bayo, ẹ má pẹ́ o.
Gbẹ̀gẹ̀. Tí match wà lálẹ́ yìí. Eh? I'll be right back. Ṣáà gbé fóònù ẹ sẹ́gbẹ̀ẹ́.
All right, baby.
Come here. Bye.
Bye, love. Oof. Ah, baby. Ó mà yá ẹ, ó ti yá dé nìyẹn.
Ah, yes, wọ́n pè mí, wọ́n ní kí n má worry pé another doctor ti attend sí.
Ó better kó má pa ọkọ tèmi fẹ́mi.
Ah, exactly. Because alẹ́ yìí máa bloody gan.
Stop it with the exaggeration. Kí ló dé, ṣàṣẹ̀ṣẹ̀ make love ni?
No, not that, but alẹ́ yìí ó máa bad gan.
Ààrẹ bó ṣe ń gbọ̀n. Wait, wait. Baby, wait now. Ah, stop it, easy. I can see your look right now. You don't believe my story.
On the contrary, I do.
Why?
Well, firstly, history has it that you're 85 years old. And look at you. You even look younger than I am. Secondly, I'm your daughter. How? I thought you were dead. How do I believe you're saying the truth? Don't you want to leave this place? Aren't you tired? Aren't you tired of being an experimental lamp? For 45 good years, 45 years, they have been running tests, using you for all kinds and manners of research. Using you as a lab rat just to find the immortality for humans? Come on. You should be tired of this by now. Allow me help you. Even if you don't want to do it for yourself, do it for me, your daughter. Please. Somebody you know asked me to give you this. He said, once you're ready, you should eat the apple in the box. And You leave this hellhole.
Like a shells, follow the steel everywhere it goes. Like the hair
Daddy,
sticks with the head.
I've been meaning to ask. Kí ló wà nínú box tẹ́ ní kí n gbé fún mọ́mì ní
Like the sun, add to the beauty of the sea.
detention camp yẹn? I'm just curious.
We were made for each other.
Ọmọlọ́lá, bá mi increase volume TV jẹ́ gbọ́ news tuntun.
Okay.
Breaking news. Information reaching us now that the woman we all thought was immortal, Mrs. Enitan Benson, and cannot grow old, is dead. Her body was found this morning. Investigations are being carried out to ascertain the cause of her death. Could it be her body shut down due to the excessive experiment that was performed on her? Either ways, once we get further information, we'll be sure to feed you back on this same channel. Thank you for watching. My name is Kenneth Okonkwo. I'm with the Coliseum TV.
Ah, humans. Human.
Ẹ mo tiẹ̀ ti fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe ṣe tí dead body yẹn fi wá jọ mí tó tó yẹn? Tí bá ṣe pé mo wà ń bí báyìí, kò sẹ́ni tó fẹ́ sọ pé mi kọ́ nìyẹn o.
Kí n dáhùn question tí o béèrè lọ́wọ́ mi. Sórí box tí mo ní kó gbé fún ìyá ẹ̀ ní detention facility ẹ̀ tí apple wà ń bẹ̀ àti baby doll yẹn. Apple tí wọ́n jẹ yẹn, òun ló jẹ́ kí o disappear. Sórí baby doll tó wá wà nínú ẹ̀ yẹn, òun ni mo lò tí mo fi ṣe replica ẹ̀ táwọn èèyàn fi rò pé ó ti kú. Ó ní reason tí mo ṣe ṣe o. Reason tí mo ṣe ṣe ni pé ṣé wọ́n pé for the past 45 years ló ti wà ní detention ìjọba tó ti ń experiment lé lórí gan. Pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀, ìjọba ò lè fi ẹ́ sílẹ̀. Mo fi rò pé tí bá wá èèyàn tó jọ ẹ́, tó bá rò pé o ti kú, òkú ò kì í bá láyè rojọ́. So, nǹkan tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe nìyẹn.
Wow.
So, we are free like birds.
Interesting. Another toast.
Dad, but why can't I be like you? I mean, look at my parents and look at me. I'm just like every other normal person.
Ọmọlọ́lá, you have a lot to learn. Firstly, you are not like everybody. Secondly, hybrid ni, you are half human, half mythical creature. So, surely, you have a lot to learn regarding the powers and immortality. Má worry, nǹkan tí o ṣe look older ju èmi àti ìyá ẹ̀ lọ ni pé o ò tí trigger immortality ẹ̀. So once tó bá ti trigger ẹ̀, you can live for as many years as you want.
I see. That means I still have a lot to learn when it comes to powers of immortality.
Yeah, you have a lot to learn.
Ṣé ọkọ mi, I appreciate.
It's nothing. I'm happy that we eventually changed my mind nítorí ọmọ ẹ̀ and because of her.
Ah.
This is an eye-opener to us all.
Some things are not meant to be ignored or perceived as superstition. Hence, the solution becomes more difficult to those who make those mistakes. And it has taken a whole lot of lives. In Yoruba spirituality, it is called Oko Orun or Ìyàwó Ọ̀run. It can also be called Ọkọ Òru, night husband, or Ìyàwó Òru, night wife. It is a universal problem to every race in the world. And it goes by different names in different culture. For example, in the Western culture, it is called, that is, Ọkọ Òru or Ìyàwó Òru, night wife and night husband as you have it. It is called succubus or incubus. Succubus is a female demon, so to say, that appears to men in their dreams and seduces them to have sex with them. Same goes to incubus, which is the male version. It appears to female in their dreams and also make love to them. In Islamic tradition, as we say, or religion, it is called Karina or Corina. And also in the ancient Middle Eastern culture, it is called Lilith. You're surprised. Lilith is a demon. It appears in male and female version and appears to anybody that he or she wants and have sex with them. Literally, have sex with them. In most cases, ọkọ ọ̀run or ìyàwó ọ̀run causes sickness, financial stagnation, and sadly, untimely death. Okay, for those of you that live immoral lifestyle, you can also come in contact with it. Or by affliction, which Yoruba culture we call afishe. Ọkọ ọ̀run, ìyàwó ọ̀run. Our tradition is important. It is part of who we are. Don't get me wrong right now. Religion is good, very good. But our tradition is an integral part of who we are. So my advice is, let us all be liberal to our tradition and use our discretion. You're an adult, so you can use your discretion.
Like a shadow,
And also, please make your research.
follow the still everywhere you go.
This is just my own point of view. I am Professor Ayola.
Like the hair sticks with the head, like the sun add to the beauty of the sea. We were made for each other. You are part of me, I am part of you. We were meant to be forever. We were made for each